Nígbẹ́gi nígboro nìyí tó ń pè ta ní bẹ́ẹ̀ tó lòun àgémọ́ bẹ́ẹ̀ bá fẹ́ kí àgémọ́ ẹ wí fún ọmọ yìí kọ́ yẹ kókó bàbá mi mọ́. Bí bá bínú tó mo lè jẹ gbogbo ọgbà yìí rú.
Tó mú ti rí.
Ọ̀rọ̀ ni mí, mo ṣòro kán sójú.
Wà òwe
Ìyá mi.
Kó o mọ̀ jẹ́ ó fi ọ́ gòkè àgbà.
Yóò wu mọ̀jìsín kó ṣe bí àgbà. Àmọ́jú orí rẹ̀ ló jẹ́.
Ìṣàwùrọ̀ ẹ̀gbọ́n mi ti fojú bò, wọ́n sì ti tẹnu bọ̀yọ̀.
Ara ni èmi o. Orúkọ òlu wa òru èmi kò ro ààrẹ mọ́ mi o.
Gbogbo àbúrò tó wà náà lọ yóò yà ẹ́ jáde.
Ìtẹ̀ yóò fi pẹ́rẹ́.
Ẹ tí ẹ kọ́kọ́ jẹ́ ká sọ ta ṣarán fáṣarán, ká sọ ta ṣarán fáṣarán náà.
Wa òru èmi kò ro ààrẹ.
Obìnrin yìí ṣe ó tí ì ká mọ́bi tí ó fi.
Rárá bàbá.
Bùdálẹ̀, ọ̀fẹ́ gbọ́, nǹkan bẹ lára aláboyún.
Ẹyinjú rẹ̀ sọ̀rọ̀, àmọ́ ń tó sọ wọn ò gbọ́.
Ògúnbísí o, bí o bá ti ń pa ẹran nínú igbó, lọ́mọ fọmọ rẹ di.
Bí mo ṣe ń náwó eré Tìjàní fi ń dá
Gbẹ́nu rẹ sọ. Gàtìgàtì borí palàṣà.
Ohun tó so méjì aṣọ débi, ó yá jùlẹ̀.
Ìyàwó mi nǹkan ò gbọ́dọ̀ ṣe o. Ọmọ yẹn ni ò gbọ́dọ̀ kú o. Ibà yín wọ nǹkan. Àti jẹ́ta rèé. Tíyàwó rẹ̀ ti ń rọbí.
Oyún ọdún 3 kò lè bímọ o.
Èèwọ̀!
Òun wá dàbí àtùpà tí ń rí di ẹni ẹlẹ́ni tí ò rí di ààrẹ.
Good evening, sir.
Good evening.
I'm such a big fan of your books.
Kí ló fẹ́ gangan?
Did you force her? Oh, force her now.
Gbogbo nǹkan tó sọ ṣòótọ́ ni.
Mi ò sọ pé I believe her. That's why you're being called here to tell your side of the story.
And what do you want in return?
Just one round. Are you stupid?
Down.
Please.
You tried to rape my husband in my house!
Loretta, I have no idea what you're talking about, but bygones are bygones.
Please be a man. Be a man and take responsibilities for your own actions and inactions.
Tommy, drop your gun.
Ohun àfọníṣe o. Ọ̀rọ̀ ìtàn ni ó dà lọ́la. Ọ̀rọ̀ ìtàn ni yóò dà lọ́la o. Ohun tá a fòní ṣe. Ohun tá a fòní ṣe o. Ọ̀rọ̀ ìtàn ni ó dà lọ́la. Ọ̀rọ̀ ìtàn ni yóò dà lọ́la. Ohun tá a fòní ṣe. Ọmọ mi máa fọ̀la ṣeré o. Ọ̀rọ̀ ìtàn ni ó dà lọ́la. Àtẹ́lẹwọ́ ẹni kì í tán ní jẹ́ o. Ohun tá a fòní ṣe. Torí bá òróhùn gbámú o. Ọ̀rọ̀ ìtàn ni ó dà lọ́la. Ìyà á sì jẹ́ Níkẹ́. Ohun tá a fòní ṣe. Ẹ bá mi wí fún kó gbọ́ òwe. Ẹ wí fún kó gbọ́. Ee o.
Ẹ má bínú, ẹ má bínú Alhaji, ẹ má bínú. Mo mọ̀ ipa jẹ̀bi yín, ẹ ṣáà má bínú sí wa. Àwọn òṣìṣẹ́ wa ni. Àwọn Ọlọ́run, gbogbo owó ni mo ti san fún wọn. Gbogbo owó ni mo ti san fún wọn. Kò sí problem, kò sí problem. Ok, èmi náà yọjú sí yín lọ́fíìsì. Ẹ ṣáà má bínú, ẹ mọ̀ pé à ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀. It's alright sir, it's alright sir. Okay. Don't daddy me. Don't just daddy me. Kí ni problem ẹ, kí ni ìṣòro ẹ Dàmọ́lá? Ṣó fẹ́ bà ilé ayé mi jẹ́ ni? Tó bá jẹ́ pé bèmi ṣe ń ṣe kí n tó bí ẹ nì, ṣé màá wà ní position tí ń wà lénìí? Kí ló dé? Dàmọ́lá, what's your problem? Kí ni problem ẹ, kí ni ìṣòro ẹ Dàmọ́lá? Ah ah. Gbogbo project tí n bá ti gbé fún ẹ báyìí, kọ́ máa máa wà ń bẹ̀ ni. Ìṣòro máa dé bá project yẹn ni.
Ṣé wọ́n nìkan ni máa kọ́kọ́ gbà as project manager ń bí yìí ni? Nǹkan tó lọ ṣe, shut up, let me talk. Just let me talk. Nǹkan tó lọ read in school ni. Mo tún wá sọ fún ẹ yí pé project manager wa kò lè ní practical experience, máa tẹ̀lé, ó tẹ̀lé má nìyẹn for good 3 years. Kò rí nǹkan mú bọ̀ bẹ́ẹ̀. Rádaràda ló ń ṣe káàkiri bí ọbẹ̀ ọlọ́kà. What's your problem?
Daddy, supplier wa ló delay last time yẹn, but by now sin wọ́n ti supply sí site, iṣẹ́ yẹn máa move sin.
Oh, it's all right, it's all right. Ẹ ó yá, ṣó tán?
Daddy, mo fẹ́ kí ẹ ní àrídájú pé latest in 4 weeks, a máa deliver project.
Ṣebí wọ́n ni? Ṣó ṣe ń múlẹ̀ fún wa ń bì yìí ni? Eh? In the next 3 weeks. Tèmi mọ̀ lọ́kàn ara mi pé six months ò tí ì ṣe nǹkan tá à ń sọ yìí tán. Just leave my office. Leave my office!
Ohun àfọníṣe o.
Ọ̀dẹ̀ òpònú, òpònú ọmọ.
Ọ̀rọ̀ ìtàn ni ó dà lọ́la. Ọ̀rọ̀ ìtàn ni yóò dà lọ́la o.
Nonsense. Àwọn tó tu ẹ, wọ́n ń ṣe dáadáa, they are doing good.
Ohun tá a fò ní ṣe. Ohun tá a fò ní ṣe o.
Arán léèwé, arán ní gbogbo ẹ̀.
Ọ̀rọ̀ ìtàn ni ó dà lọ́la.
Tí n bá kú òǹbí ń sìn, ṣé nǹkan tó máa bó ṣe máa bá gbogbo ẹ̀ jẹ́ fún mi nìyẹn.
Ọ̀rọ̀ ìtàn ni yóò dà lọ́la. Ohun tá a fò ní ṣe. Ọmọ mi máa fọ̀la ṣeré o. Ọ̀rọ̀ ìtàn ni ó dà lọ́la.
Hello.
Àtẹ́lẹwọ́ ẹni kì í tán ní jẹ o.
Yeah, báwo ni?
Ohun tá a fò ní ṣe.
Yeah, báwo ni ọ́fíìsì?
Torí bá òróhùn bá mú o.
Ok, wo, èmi ò nílè wá sọ́fíìsì lónìí o. Èmi àtàwọn pàdé mi fẹ́ jáde, a fẹ́ ṣe fàájì lọ. A lè wá ṣiṣẹ́ kù o. Bàbá mi ló ní iṣẹ́ ẹ̀, so wọ́n lè sọ bá ṣe máa ṣe o, kò tó bọ̀ wọ́n láwa máa ṣe o. Ok. Ee, àwọn files yẹn. Ok, ó mọ nǹkan tó máa ṣe. Gbé àwọn files yẹn lọ fún Ṣùpọ̀ kó go through ẹ̀, kó kọ recommendations ẹ̀. So tí bá dẹ̀ wà lọ́la bọ́tún làbíjọ́ tí bá wà, màá dẹ̀ máa fi final touch ṣe. Má rò mí lẹ́jọ́ jàre, ṣé bàbá ẹ̀ ló ní company ni? Nǹkan tí bá ní kò ṣe ni kò ṣe. Kò já lórí fóònù fún mi jọ.
Ah, Dàmọ́lá, ẹ wá àti dání.
Mò ń bá àwọn ti site sọ̀rọ̀ ni pé ó máa tó bí 10, 11 kí n tó dé site, so ilé ni mò ń gbà.
Ó dà, ó dà. So, ẹ níbo lẹ ti fẹ́ dìgẹ̀ lénìí?
Mi sọ anything tó jọ bẹ́ẹ̀ daddy.
Ẹ
Site ni èmi gan gbọ́dọ̀ máa tó máa lọ́sìn kí lè tètè pọn site.
òpònú ayérádà, òpònú ayérádà. Gbogbo nǹkan tó sọ pátápátá ni mò ń gbọ́ ńbẹ̀ yẹn. Ìwọ ò lọ́bi iṣẹ́ lénìí. Ẹ́ o fẹ́ lọ rock, àbí? Ọmọ jayéjayé, silver spoon, òṣùbà rẹ̀ rè, idiot. Èmi tí mo jẹ́ àgbàlagbà, ọ́fíìsì ni mò ń lọ yìí. Ẹ kí ni gan, kí ló fẹ́ fàárọ̀ ọjọ́ ẹ̀ ṣe? Ẹ́ ṣé rádaràda tó fẹ́ máa bá kiri ni? You are mistakenly born into this family. Mi ò rò bí pé èmi ni mo bí ẹ. Ṣé èmi ni mo bí ẹ ni? Èmi ò bí ọmọ ẹlẹ́yà bíi ti tiẹ̀ báyìí. Rádaràda. Ah ah. Ó fẹ́ lọ rock. Pẹ̀lẹ́ o. Pẹ̀lẹ́. Wo, mo bẹ́ẹ̀ bò. Mò ń wò ẹ́ láwòsùnkún. Continue. Continue, máa wo rẹ láwò rẹ́rìn. Ṣé o ti gbọ́? Ọjọ́ ọkùn ẹ ó ti súnmọ́ báyìí.
Bẹ́ẹ̀ pọ́n wọn lé wọn ò fẹ́.
Wàá gbúròó ara ẹ. Èmi ò sọjọ́ rẹ̀.
Bẹ́ẹ̀ yẹ wọn sí wọn ò fẹ́.
Èwo ni gan? Ọlá bàbá yìí gan pọ̀. Ṣé ìgbà ayé tí ẹ̀yin ò jáyé ni?
Bẹ́ẹ̀ ṣe wọ́n bí ẹni pàtàkì, àbùkù ni wọ́n máa wá kiri.
Ẹ̀yin gan ẹ ṣèjú àwa lọ. Ẹ fi mí lẹ̀, ẹ jẹ́ kí n jáyé mi o. Bàbá mi ló ní company o. Ẹ̀yin náà ẹ lọ bá ṣe lọ company bàbá tí yín náà, kẹ́yìn náà lọ ṣe tiyín o. Bàbá tèmi ló ní company eléyìí.
Torí bẹ́ẹ̀ gbé wọn sórí bẹ́ẹ̀dì wọ́n á jábọ́.
Kí ló dé?
Torí ọmọ ilẹ̀ ẹlẹ̀ ni wọ́n. Àpọ́nlé kan ò sí fún wọn. Ìyà ń bẹ fọ́mọ tí kò gbọ́n. Ẹkún bẹ fọ́mọ tí ń sáré kiri. Máa fòwúrọ̀ ṣeré o. Múra síṣẹ́ ọjọ́ ń lọ. Àtẹ́lẹwọ́ ẹni ní kì í tán ní jẹ́. Ìyà ń bẹ fọ́mọ tí Kò gbọ́n o. Yeah.
Hello, hello, ọba. Wo, fi gbogbo yẹn sílẹ̀, àlàáfíà ni mo wà. Àlàáfíà ni gbogbo ara ilé wà. Ẹ wo, ẹ ọba, lórí ọ̀rọ̀ tí mò ń bẹ́ẹ̀ sọ látijọ́ yìí. Ó mọ bó ṣe ń dùn mí sí o. Mo sọ fún ẹ pé mo need ẹ. You just have to come home. Inú mi ò dùn sí bí àbúrò ẹ ṣe ń ṣe. Jọ, mo bẹ̀ ẹ́ ni, ó dà, mò ń bẹ̀ ẹ́ ni. Wo ti tèmi now. Please, come home. Èjì ò sí ń ṣáìdì mi mọ́. Ẹ má bà gbogbo nǹkan tí n ti fi àárọ̀ ọjọ́ mi kó jọ. Káàbúrò ẹ má bàjẹ́, kó má dàrú. Please, even tó bá jẹ́ a year ló fi wà pẹ̀lú wa bí, bóyá wàá lè put it through. Ó dẹ̀ lè kó á padà ńgbà yẹn. Please, please, mo ń bá sọ, kò gbọ́ sí mi lẹ́nu ni, tinú ẹ̀ ló ń ṣe. Bóyá tí wọ́n bá wálé, tó bá tẹ̀ jẹ́ a year ló kàn fi dúró sílùú wa bí, tó bá ń bá sọ, tó ń fi òye yé, bóyá change àbí bóyá gbọ́ correction, please. Kò gbọ́ tèmi mọ́. Jọ, jọ, ó dà. Ẹ tó bá jí àbí? Ẹ tó bá ti jí wàá pè mí. Jọ, pè mí. Má bínú wípé mo pè ẹ́ lóru. Jọ, bó ṣe ń ká mi lára, bó ṣe ń jó mi lára. Please. Ó yẹ kó mọ̀ pé mi ò ń trouble ẹ báyìí. Jọ, màá máa expect call ẹ. It's alright, it's alright. O ṣé, àlàáfíà ni mo wà.
Ohun àfọníṣe o. Ọ̀rọ̀ ìtàn ni ó dà lọ́la. Ọ̀rọ̀ ìtàn ni yóò dà lọ́la o. Ohun tá a fòní ṣe. Ohun tá a fòní ṣe o. Ọ̀rọ̀ ìtàn ni ó dà lọ́la. Ọ̀rọ̀ ìtàn ni yóò dà lọ́la. Ohun tá a fòní ṣe. Ọmọ mi máa fọ̀la ṣeré o. Ọ̀rọ̀ ìtàn ni ó dà lọ́la. Àtẹ́lẹwọ́ ẹni kì í tán ní jẹ o. Ohun tá a fòní ṣe. Torí báwo ló ń gbámú o.
Sir. Ẹ sọ pé fẹ́ rí mi, sir.
Mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ. Kí ni nǹkan tó wà láàrin wa àti bàbá mi?
Ọ̀gá, question yẹn kò yé mi.
Kí ni òye ẹnu nǹkan tí mo sọ sílẹ̀ yìí? Ṣebí Yorùbá ni mo ṣe sọ ń sìn. Mo ní kí ló wà láàrin wa àti bàbá mi?
Kò sí nǹkan kan láàrin wa ju ọ̀gá sí ọmọọṣẹ́ lọ.
Kò sí nǹkan kan láàrin wa àti bàbá mi.
Bẹ́ẹ̀ni sir.
Àmọ́ bàbá mi á máa sọ̀rọ̀ sí mi, wọ́n á máa praise wọ̀. Bàbá tèmi á tún ní kémi dìde dúró, wọ́n á ní kí wọ́n jókòó. Ó dẹ̀ ní kò sí nǹkan kan láàrin ẹ̀yin méjèèjì. Ọ̀rọ̀ òṣìwọ́ ló bá sọ̀rọ̀ wọn náà lẹ̀. Tún lè léyìí tó ń pè mí. Hello? Ẹ káàsán. Láti bo ẹ bàbá mi ni. Báwo ló ṣe ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Bàbá mi ni ẹ má jẹ́ kó kú ibo ló wà? Níbo ni mo ti lọ sí ní àdúgbò Adébánjọ ní Mẹ́kọ́lá. Ẹjọ́ ló jẹ́ kó kú, mo ti ń bọ̀ ẹjọ́ bàbá mi, mo ní bàbá mi lọ accident kókó.
Ọ̀gá, ṣé kí n tẹ̀lé yín ni?
Uncle, ẹ ra sà.
Dàmọ́lá, báwo ni? Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, àdẹ̀kọ́ ọ̀rọ̀ èèyàn.
Ẹ sà. Ṣé sà.
Gbogbo bó ṣe ń pè mí jẹta èmi náà Mo ò lè kúrò níbi tí mo wà just like that, torí ẹ̀ mo ṣe ń pègbè ṣe gbogbo monitor nìyẹn lórí phone. In fact, ìwọ tí n bá sọ fún ibi tí mo wà ní bí mo ṣe ń bọ̀ sí Àbújá mo ti ń bọ̀. Àbújá mo ti ń bọ̀, mo kọ̀ ọ́n láti wò pé mo láti débí náà kí n kọ́kọ́ rí ẹ náà, kí n tiẹ̀ rí pẹ̀lẹ́, kí n rí gbogbo yín. Báwo ni ẹ̀gbọ́n ẹ̀ ń kọ́ ọba ṣó ti gbọ́?
Ó ti gbọ́ o, èmi àti ẹ̀yìn sọ̀rọ̀ lánàá, ó dẹ̀ ní òun tí make arrangements ní ṣe máa travel wá sí Nàìjíríà so ká lè ṣe final burial. Then bóyá inú ẹ máa bá wa sọ fáwọn family nílé lọ pé gbogbo preparations kalẹ̀ ní dates ká lè ṣe gbogbo ẹ̀. Ọ̀nkú tẹ́yìn bá tún bara jẹ́ báyìí, kí èmi tún wá máa ṣe?
Báwo? Ẹ̀gbọ́n mi.
Bàbá rẹ̀ lè lówó lọ,
Hello ọba, báwo ni?
ẹlẹ́ṣin lè kàn.
Time wo ló máa board?
Bàbá rẹ̀ lówó lọ, kìyà rẹ̀ ẹlẹ́ṣin lè
Oh, okay. So ó yẹ kó ti dé títí 8 p.m. nìyẹn.
bó gbójúlé wọn ò tẹ́ tán.
Ìyẹn náà dáa. Èmi àti ẹ̀ ti wà ní airport láti bí 7.
Ṣiṣẹ́ fún pẹ́ lọ́wọ́ ẹni.
Màá ti dúró díẹ̀. Yeah, mọ́tò tí mo gbé ó máa kó gbogbo ẹrù ẹ̀. Yeah, no problem.
Bàbá rẹ̀ lè lówó lọ, kìyà rẹ̀ ẹlẹ́ṣin lè mo ní bàbá rẹ̀ lè lówó lọ, kí ìyá rẹ̀ lẹ́ṣin lè kàn.
All right, all right. Safe trip, bro. Yeah, see you soon. Yeah, ọba.
Gbogbo ojúlé wọn ò tẹ́ tán, ohun a kò ṣiṣẹ́ fún èyí pẹ́ lọ́wọ́ ẹni. Mú.
What the hell is going on? Kí ló ṣe woman yìí now? Ah, madam, what is the problem? Ṣé fẹ́ kó bá mi ni? Kí ló tẹ jánà mọ́ mọ́tò lẹ́nu bẹ́ẹ̀? Ṣé fẹ́ kó bá mi ni?
I'm sorry.
It's okay, but kí ló ń ro? Kí ló ṣẹlẹ̀? Why?
Ẹ má bínú. I'm sorry.
Wow, she looks good behind. Ah, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́ o.
Hello, babe. Báwo ni? Wo má bínú sí mi o. I've been very busy lately. In fact, mo ṣe ń dé láti Àbújá bí mo ṣe ń bẹ̀ sọ̀rọ̀ yìí. Exactly, John torí ọ̀rọ̀ má bínú. Ṣé mo kàn tá máa ṣe ni pé jẹ́ ká fix weekend tó ń bọ̀ yìí. We will hang out and we will enjoy life now, àbí? Má bínú, má bínú babe ẹ̀. Ẹ̀ ó dà tí weekend bá jìnnà ju ọ̀la ní Friday, ṣé ká bẹ̀rẹ̀ látọ̀la ní alẹ́ ọ̀la? Okay, kò sí wàhálà. All right, I'll talk to you later. Yeah.
Ah, Damola.
Ọba, ọba, báwo ni?
Ah, ah. Ìjọ tó bá ti pè mí ń bọ̀dà, ó dà ní pójò máa rọ̀ lọ́jọ́ yẹn, kó jẹ́ December 31st gan.
Tó fẹ́ pa màálù nìyẹn o.
Orí ẹ̀ ò pé, bí àbò ìṣẹ́gbẹ́.
Báwo wá ní? Ṣé o ti ń acclimatize mọ́ lù and all?
Ah, ṣé mo fẹ́ máa kiri dẹ̀ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé ìlú ikọ̀ mo gbé dàgbà? Àṣebò kan lọ sí masters lamẹ́ríkà mo bẹ̀rẹ̀ sí ń gbé bẹ̀.
A lè sọ ẹ̀yin tẹ́ bá ti travel báyìí, tẹ́ bá dé báyìí. Ẹ̀gbọ́n ìní, atẹ́gùn dust, bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn.
Ṣé èmi jọ Bùsáyọ̀ lójú ẹ̀? Bùsáyọ̀ alákadá.
Láì lóṣù mẹ́ta.
Lọ́dọ̀ ti gẹ́ bèbí ẹ.
I got in it, in it, in it.
Àwọn àgbà Nigeria weather God skin mi glow gan l'Amẹ́ríkà.
Oh, oh.
Àwọn èèyàn Bùsáyọ̀.
Oh,
But I've been thinking though. I've been thinking honestly. I've been racking my brain. So mo kàn wó ni pé gbogbo kókó jọ̀njọ̀n dájú jẹ́ tí ń bá mi sọ tipẹ́ gan pé kí n dúró, so mi ì fẹ́ padà sí Amẹ́ríkà.
Ó fẹ́ padà sí Amẹ́ríkà.
Ẹ nà ṣé wọn pé dáàdì tí ń bá mi sọ tipẹ́ no torí pé dáàdì sọ pé o ò ṣiṣẹ́ dáadáa, wọ́n lòun ṣiṣẹ́ dáadáa, but I just feel two good heads are better than one.
Ṣé ó sì ṣá?
You get? So tá bá jọ fọwọ́sowọ́pọ̀ ṣiṣẹ́, Ògo company yẹn tún máa yọ. Gbogbo report ẹ̀ náà mo ń rí, mo rí pé the company is doing well under your care. Is doing well, but mo kàn tún fi pé tí màá ti bá tún jọ da idea pọ̀, the company will move forward.
Torí ó yìn ìyá mi lẹ́nu, ìgbà wo ló ti ń ro gbogbo eléyìí tí wà tí daddy tẹ̀tíjọ́ ń sọ pé o fẹ́ dúró, o fẹ́ lọ mọ́? Ah, kí ló fẹ́ máa ṣe Nàìjíríà náà? Oníṣẹ́ tó dà lọ́hùn.
Iṣẹ́ wo ló dá?
Making dollars. Ó wá fẹ́ wá máa jókòó bíi màbá. Ìlú yóò safe.
Ọ̀gbẹ́ni, gbàgbé kúrò lórí ọwọ́ yẹn jàre.
Tó bá kidnap ẹ̀ ńkọ́, kí la fẹ́ ṣe?
Ọ̀gbẹ́ni, gbogbo Amẹ́ríkà tó ń pariwo caregiving job lórí pé easy ni. Àwọn arúgbó arúgbó mi, ẹnu ẹ ti wọ́, wàá nu ẹnu ẹ, wàá ṣe gbogbo ẹ̀. Àìkí ń béèrè owó lọ́dọ̀ popsi ńgbà míì tó kó ṣe pé easy bẹ́ẹ̀ yẹn. Two jobs ni mo ń ṣe lọ́hùn. Wọ́n bá kọ́ run 10 hours kan, màá run 6 hours kan. Bí mo ṣe ń run ẹ̀ nìyẹn, ṣòro pé easy ni. Ó dẹ́rùn.
O fẹ́ wá face the hustle and bustle of Nigeria, Lagos.
Ọ̀bọ̀ gan mọ̀ pé iṣẹ́ daddy wa kò ń ṣe hustling bẹ́ẹ̀ yẹn. The company is established. Mi ò lè ní yánlé kí n máa dọ́kà láàmú. Máa lọ máa sọ́fà lamẹ́ríkà tí daddy mi ní company gidi níbi tèmi àti ẹ lè jókòó títí pé a máa yó, a tún máa fara àtàjẹ.
Ìwọ náà dẹ̀ mọ̀ pé kò sí nǹkan kan tí mo ṣe lẹ́yìn ẹ̀ nínú company. Máa ń send reports here daily, weekly, monthly.
I trust you.
You are aware of everything.
I know that is why we need to join hands láti ṣe iṣẹ́ èkó tó ń lọ sókè jù báyìí lọ. You are doing well. Honestly, I give it to you. You are doing excellently well. But èmi àti àtúngbọ́dọ̀ dọwọ́ pọ̀ kájọ ṣe. Ṣé nǹkan tí mò ń sọ yìí ẹ̀?
Are you really sure about this?
100% I'm sure. Mi ì fẹ́ pariwo. Hustling America yẹn ò easy. Gbá mi báyìí, ọjọ́ tí n bá ní break gan, Netflix máa fi wò pa, gbogbo orí máa fọ́ mi ní àti sùn gan wàhálà ni. Abeg, let me just come back to Nigeria. Ọlọ́run ti ṣe, Ọlọ́run bless bàbá wa. Wọ́n ti ṣiṣẹ́ lẹ̀ fún wa. Káwa náà ká manage ẹ̀ dáadáa ni. Èmi ò lọ jìyà l'Amẹ́ríkà wọn kan mọ́ o.
Okay, no problem. Tó bá ti ní bó ṣe fẹ́ ṣe nìyẹn.
Amẹ́ríkà àwọn ọmọ winter ò tó bá fẹ́ lọ bí iṣẹ́. Gbogbo pé snow ti bo mọ́tò ẹ̀, ó ti ṣe kínní, tó bá bí ẹ̀dá ìwọ late débi iṣẹ́.
Well, Nigeria, gbogbo àná là ń keep to time, gbogbo àná là ń ṣiṣẹ́ wa déédéé, so.
Gbogbo àwò láyé iṣẹ́ wa déédéé, iṣẹ́ wo lẹ̀ ń ṣe déédéé? Gbogbo tó yẹ pé gbà míì 12 ló máa dé ọ́fíìsì. Àwọn rò pé mo kì í rí ẹ̀ ní òun ṣọmọ gidi, ó máa sọ fún orí ẹ̀ ò pé.
Wọn kò site lè ti ń ṣiṣẹ́ jù.
Gbẹ́nu lọ.
Ìgbà míì máa gbálé lọ site.
Gbẹ́nu lọ.
Ìgbà míì máa ṣe gẹ́, so ó ní timing ni wọ́n á ṣọ́ọ̀ṣì.
Òun Fọlájiyọ̀ ni torí pé bàbá ẹ̀ ló ní company ni.
Wà á fi ṣe ṣeré. Company grow, financial status wa standing wa 100%.
I know, jẹ́ ká jọ gbé sókè jù bẹ́ẹ̀ lọ.
La fi ń dẹ́ni gíga bí akọ̀ròhùn bá mú ìyà yóò jẹ́ ni o.
Ọba ń sìn, ọba ọba àbúrò mi, báwo ni? Ah, pẹ̀lẹ́, mo dé lẹ́sìn yìí ni mo rí Dàmọ́lá, ó ní o ṣẹ̀ jáde ni wọ́n á ní pé kí n pè ẹ́. Báwo ni nǹkan o ṣáà jẹ́ wẹ́dà Nàìjíríà wa yìí? Èyà pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ẹ mo ní kí n dágbére fún ẹ ni. Ẹ o fẹ́ ṣe owó sí mi? Ah, o ṣe o, èló? 50,000. 50,000, ok. O ṣe, o ṣe, o ṣe. Yóò rí ẹ̀gbọ́n ẹ̀ nìyẹn o, mi ò yọ sí lọ́rùn rí o. 50,000 ó náà fẹ́ send it fún mi, 50,000. Ìwọ tó jẹ́ pé tí bá pè ẹ́ lórí fóònù lásán gan pé mo yọ̀ sí ẹ lọ́rùn, 300, 500, 200, bó ṣe fi ń bá mi ṣeré ní 50,000. Tó bá yá ní mò ń fọmọ wọ́mọ ìwọ náà ẹ ara Amẹ́ríkà, mi ò dẹ̀ gbé, mi ò yọ sí lọ́rùn rí o. Káyìn máa jì, mi ò yọ sí lọ́rùn rí o. Wo máa wo tí ẹ wọlé gbọ́n, ìwọlé gbọ́n, 50,000.
Màá bínú sí ẹ o. Ọmọ ta, kí ni problem ẹ? Kí ló dé tó ń wá nǹkan tí ò sọnù? Àṣìṣó tiẹ̀ yẹ kó bọ́dà rárá, kó tiẹ̀ wo bẹ̀ rárá ni.
Ọ̀gá, ẹ mọ̀ pé.
Ṣé kí ló fẹ́ máa sọ? Ṣó fẹ́ mọ̀ ìyá ọ̀ṣọ́jú ọ̀ṣọ́ lọ ni? Wo ibi tó bá fi ẹ́ sí ni kò dúró tí o. Nǹkan tí ò bá ti kùn ẹ́, má dà sí i. Bí mo ṣe láìkẹ́ tó ni mo ṣe lè bá ìjà ni mo ṣe lè bínú sí ẹ o. So kò wọ very careful, kò fèsì nǹkan tí o wá ṣe ń bì.
Yes, sir.
Kí ló fẹ́?
Fẹ́ sọ fún yín pé a ti ṣetán fún meeting yẹn ni, sir.
Ok, mò ń bọ̀. So I introduce brother mi Ọbalolúwa as the new Head of the design team and project manager for our upcoming projects. So you can go. Màá bá yín bẹ̀.
Thank you, sir.
Okay, so
Láàrin ọ̀tá la mi gbé,
Yes.
láàrin ọ̀tá la wà. Mo ní láàrin ọ̀tá la mi gbé, láàrin ọ̀tá la wà. Òun finú kan bá wọn lò, wọ́n finú méjì bá ẹ lò. Òun lékun sí wọn lẹ́jọ́.
Sir, good afternoon, sir.
Good afternoon.
Yeah. Àwọn drawings tí a ṣẹ̀ ṣe ní fún new estate yẹn. So mo ní kí n wá gbé fún yín ní in case tẹ́ bá ní any adjustments.
Okay, Tara, right?
Yes, sir.
Wait.
Sir?
We've met before, right?
No, sir.
No.
No, sir.
Láàrin ọ̀tá la mi gbé, láàrin ọ̀tá la wà.
Ṣó tí wàá rí ń sìn pé ara ẹ̀ ti balẹ̀, ara ẹ̀ ti balẹ̀ dáadáa.
Mm-hmm.
Unlike ìgbà tó kọ́kọ́ dé tó jẹ́ pé any little thing wá ti ní ẹ mosquito, òun react sílẹ̀, òun react sílẹ̀. And again, mo notice pé látìgbà tí o ti resume ní company dáadé yẹn, a lot of things have changed about you. Ṣọ̀dẹ̀ rí nǹkan tí mo sọ fẹ́ ń gbà yẹn tí o sọ pé ò fẹ́ ṣe, ò fẹ́ ṣe, mo sọ yẹn pé tí wàá tán àbúrò ẹ̀ tẹ́ bá jọ pa ọ́ pọ̀, ẹ jọ ń mójútó company dáadé yẹn. Bọ́nà rí pé improvement máa wà because two good sales are always better than one.
Yeah, you might be right.
Yeah.
Oh, first off, ètò sọ wípé mo ń complain pa mosquito
Mm.
mi ò fi ṣe gbéraga.
Of course, I know.
You know, my coming home has always been bí pé kí n wá in a jiffy, spend 2 or 3 days, go back. But now I'm staying for like forever. So mosquito yẹn, ìgbà tí mo fi wá yẹn tí n bá ti dé, bí pé kí n wà nínú yàrá, káwọn ọ̀rẹ́ mi Àdìo kó gbé mi jáde to club, kò sáyè mosquito láti jẹ mí.
Mm. Mm. Yeah.
But ilé mo ti wá wà ní finally, máa jókòó sí backyard, máa jókòó sí bí mo lè gbátẹ́gùn ta, ẹ̀fọn yẹn jẹ mí gan. So ó normal kí n ní malaria.
So now, shout to you, man. How has the experience been?
Well, it's been wonderful. Ibi tá a ṣáà dàgbà sí ni kò ń ṣe pé bóyá ìlú òyìnbó náà bí mi sí.
And now? Yeah.
Then on the issue of my father's company, well, kò easy o.
Mm-hmm.
Because the Nigerian factor will always reflect in our companies in Nigeria.
Yeah.
People don't like to go by the book, and it's annoying.
Well, it's the usual thing here, and you know.
But it's not right.
I know.
Okay, imagine èèyàn fẹ́ gba approval for delivery.
Mm. Mm.
Wọ́n á sọ pé Mr. Muftau, wọ́n ti fún mi lápproval. Mo ní, where is the approval? Mo ní wọ́n fẹnu sọ ni. Wọ́n ṣe máa fẹnu fún yàn lápproval. It needs to be, ó ní láti jẹ́ mail, wàá request fún approval. Á dẹ̀ send mail pé granted. So that tí yẹn bá deny pé òun ò fún ní approval, a máa ṣọ́ ẹ̀ pé nǹkan tó send lélẹ̀.
Ọ̀rẹ́, Naija ló ń pè bí. Bá a dẹ̀ ṣe ń ṣe mí báyìí nìyẹn. So you should get used to that.
Àwọn company tó dá wà Nàìjíríà.
I know, but o ò lè change everything lọ́jọ́ kan o. Ṣé you know? So ẹ máa ṣe díẹ̀díẹ̀.
Ó jáfọ̀rọ̀ ṣẹlẹ̀.
Okay.
Ṣé wọ́n tí mo sọ fún ẹ pé ọmọ kan fẹ́ kó bá mi?
Ah, ọmọ, well, àwọn ọmọ tó fẹ́ kó bá ẹ pọ̀ lágbà tó ti dé o.
Irọ́ irọ́, eléyìí fẹ́ dídì kó bá mi ní wípé kó rán yàn lẹ́wọ̀n. Tí mo ló jánà mọ́ mọ́tò lẹ́nu, tí mo tẹ brake.
Okay, wo ni ẹ? Oh, that girl. Okay.
Yà. Ṣàìdé ni mo rí ní company dad mi.
Ó wá ṣe wá.
Ó ṣe kó wá ṣe wá, bẹ́ẹ̀ ló ti ń ṣiṣẹ́.
It's a lie.
And she's been working there for long.
Wow. Ó tọ́ lọ́rọ̀ àwọn àgbà pé omi ilẹ̀ dà kò síbi táti lè ṣan pàdé o. Ṣọ́ra ìpọ́lọ̀ lè ẹ̀kọ́ ní sùúrù lọ́jọ́ yẹn. Ká nípò lọ ṣe everything wòròwòrò ní bó bá ṣe sòkò sọ́jà tó máa lọ bára lé nìyẹn o.
But tí àwọn bá tiẹ̀ sọ̀rọ̀ òkun yẹn sọ́jà, òkun yẹn wọ the right place ni o. Ó kàn mú mi rántí ìlú mọ́mísí ní Ìbàdàn.
Ok, kí ló ṣẹlẹ̀ n'Ìbàdàn?
Ọmọ tá à ń sọ ìmọ̀nà tán ló ń gbé o. Ó jìnnà sí ìdí ààrẹ rẹ̀. Èmi dẹ̀ rèé, mo like ìdí ààrẹ, mo like mọ́nà tán gan. Tí mọ́nà tán tọmọ yẹn wá wà, èmi fẹ́ wọnú ìlú yẹn, mo fẹ́ jẹun bẹ̀, mo fẹ́ sùn síbẹ̀.
Nǹkan tí mo sọ yẹ.
No, mi ò understand.
Ó yẹ orí ẹ̀ ò pé ìwọ tó yẹ kó máa gbà ní ẹ, kí ló ń ṣe? Mo ní mọ́nà tó lọ́mọ ń gbé.
Wait, guy, ṣọ́ọ̀fì ṣe ẹ ni.
Bíi ti báwo?
Láti ìgbà tó ti dé, it's been from one lady to another. Ibi by bọ́ síbí, bó ṣe ń bọ́ síbí lọ, wọ́n fi ṣe ẹ ni.
Ọgbẹ́ni ìgbára là ń búra.
Okay, you know what?
Ṣé pàṣẹ bá pé 70 ní kí n bẹ̀rẹ̀ ṣìnà ni?
Jẹ́ ká sọ nǹkan mi.
Jẹ́ kí wàá gbọ́ tèmi, èjì lèèyàn ń ṣe ṣìnà. Tó bá ti wá ṣe ṣìnà yẹn tó ti ṣe bí wọ́n bí 60, o lè wá máa sọ pé èèyàn ọmọdé wọn ẹ má ṣe báyìí mọ́, kò dáa. Àsìkò tí mo lè ṣọmọ lélẹ̀, mo dẹ̀ máa ṣe dọjọ́ ogbó ni.
Okay, jẹ́ ká sọ. Can we talk something else?
You go shut me, wàá tẹ́tí wo máa gbọ́ mi ni. Èmi ni performer, audience ni ẹ. So nǹkan tí n bá ti sọ wo afárabalẹ̀ wàá gbọ́ mi.
Guy, ṣé orí kìíní tí mo post sí WhatsApp?
Kò wọlé, mi ò rí kankan tó post.
Wèrè ni bọ̀bọ̀ yìí.
Ohun àfọníṣe o. Ọ̀rọ̀ ìtàn ni ó dà lọ́la. Ọ̀rọ̀ ìtàn ni yóò dà lọ́la o. Ohun tá a fòní ṣe. Ohun tá a fòní ṣe o. Ọ̀rọ̀ ìtàn ni ó dà lọ́la. Ọ̀rọ̀ ìtàn ni yóò dà lọ́la. Ohun tá a
Fáìlì tí mo ní kò gbé wá kọ́rẹ́ náà.
Ó ní sà.
Kò sí àwọn estate designs yẹn nínú eléyìí náà.
Oh, Mr. Mọ́tara ní pé kí n gbé fáwọn, wọ́n gbé fún Mr. Ọbalolúwa sà.
You said what?
Yes sir, bẹ́ẹ̀ ni sà.
Ọmọtara ní guts. Ó gbé file lọ fún Ọbalolúwa. Go get her for me. What rubbish.
Sir.
Ọmọtara, ṣé ẹ ti dàrú ni? What effrontery do you have tí wọ́n fi gbé àwọn files yẹn lọ fún Ọbalolúwa without taking my consent?
Ìjọ yẹn tẹ introduce wọn sí wa, ẹ sọ pé àwọn ni new head designer àti project manager. So mo kàn fẹ́ kó bá mi wo àwọn designs tí mo ṣe.
Ayé ẹ̀jẹ̀ bàbá jẹ́ ni. Ṣé ìyá wèrè ni? Now listen good. Let this be the first and the last time tí o máa ever gbé file lọ fún Ọbalolúwa without my consent.
Láàrin ọ̀tá la mi gbé, láàrin ọ̀tá la wà.
And you know what? Tí o bá ṣọ́ra wà lose iṣẹ́ ẹ̀.
Mo láàrin ọ̀tá la mi gbé, láàrin ọ̀tá la wà.
No, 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 no. You won't lose your job. Àmọ́ nǹkan tí máa fojú ẹ rí nínú ọ́fíìsì àrẹ akọ. Get out of my office. Get out!
Òun finú kan bá wọn lò, finú méjì bá ẹ lò.
Rubbish!
Òun lékun sí wọn, wọ́n léjò sí ẹ.
Ló ń pè mí báyìí. Mo lè sí pẹ̀lú hands free mi. Hello? Oh, Mr. Smith, how are you, sir? Yeah, you sent a message. Yeah, I actually left office around 4:30. I didn't leave at closing time today. Oh, requesting for the file? But it's Friday and okay, you need it first thing tomorrow morning. Okay, first thing tomorrow morning it is. I'll send it. I'll send it. Yeah, first thing tomorrow morning. MRA. Okay, thank you very much. Thank you. Oh no, tí bá ṣe business now. First thing tomorrow morning, kẹ́. Ah, mo lè ti gbàgbé ẹ̀ sọ́fíìsì. Ṣé màá tún máa turn back ní báyìí? Kai. Ah. Àwọn Lebanese jẹ́ rí náà. Oh God.
Jọmílójú, jọ̀ọ́ má bínú, mo fẹ́ rí ẹ.
What? Ìwọ fẹ́ rí èmi? For what? Why? No, tell me. There is no room for any private discussion. Èmi àti à kì í ṣọlọ́rọ̀ ara wa. So you cannot see me privately. Excuse me.
Mo ní nǹkan tó wá important tí mo fẹ́ sọ.
Ah! Lest I forget. Girlfriend, you cannot opt out. We are in this together. We die here.
Èdùmàrè gbà mí o, gbà mí o lọ́wọ́ wọn. Àwọn ọ̀tá tán fojú jọrẹ́ láàrin ọ̀tá láṣẹ.
Ṣùpọ̀, kí ló dé náà? Ó kẹ́ ṣàjèjì níṣẹ́ yìí. Ah, báwo ló ṣe máa move owó gbà táwọn èèyàn yìí wà lọ́fíìsì? Wrong now.
Ẹ ọ̀gá, thank God you say pé mi ṣàṣejù, mi ṣàjòjì. I've been doing this thing now. As a matter of fact, ọjọ́ yẹn, a ti close. Everybody ti lọ. Ṣàdédé ni Mr. Obako wọlé pé àwọn gbàgbé fáwọn kan sínú ọ́fíìsì. That was it. That was it.
Oh, Ṣùpọ̀, mi ò gbà yẹn. Ah, mo mọ̀rọ̀ ẹ̀gbọ́n tí mo ní. He can be very smart.
Yes, ṣe as a matter of fact, wọ́n bèèrè lọ́wọ́ mi pé kí la kó wọlé yẹn. Àmọ́ sọ ní àwọn kan tó fẹ́ lò ní site ni, and just walk away, just let go. Ọ̀gá, wọ́n ti gbà bẹ́ẹ̀.
And you expect me to believe that?
Ọ̀gá, ìwò ẹ gbọ́, kọ́tà ṣe wọ́n ti gbà bẹ́ẹ̀, wọ́n ti gbà bẹ́ẹ̀.
Irọ́, mi ò gbà. Mo mọ̀rọ̀ èèyàn tí mo ní.
Bàbá, ṣe trust me ni. Even me, my work is at stake. Ẹ má gbàgbé that format I gave you. Ẹ wo, ọ jẹ́ ọ̀gá.
Wo Ṣùpọ̀, Ṣùpọ̀, tí kinní yìí bá bù wá lọ́wọ́.
Ọ̀gá, ẹ má worry, kò lè bu wá lọ́wọ́ ọ̀gá ẹ má.
If I go down, you go down.
Ọ̀gá, ah, go down and go up ni. Ẹ má worry. Ọ̀gá mi, ẹ má worry. Ah, ọ̀láì ọba, ẹ má worry.
Ṣùpọ̀.
Àná jẹ́sẹ̀ aláyé Ọlọ́run wọ́n jẹ́, ẹ má worry. Kò sí wàhálà, fọkàn yín balẹ̀.
Tààrà. Ọmọ tó dáa lọmọ yẹn o. Àmọ́ tí n bá lọ gbé súnmọ́, tó bá lọ yẹ̀yẹ́ mi ń kọ́ ọmọ tó ń pọ́n mi lé, ọ̀gá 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 ọ̀gá. Ẹ̀kan lọmọkùnrin ń kú jàre. Mi á gbé súnmọ́ ọmọ yẹn o. Ọmọ yẹn dáa. The shape, the ó tún wá níwà. Bó ṣe máa ń sọ̀rọ̀ gan. And so brilliant. Ah, máa gbé súnmọ́. Ah, tó bá yẹ̀yẹ́ mi, mi ò ṣe nǹkan tìjú, máa gbé súnmọ́. Báwa ní òun ò gbà, but ó máa gbà gan ni.
Iye kan o o o báyé fẹ́ ọ lónìí bó lówó lọ, wọ́n fẹ́ ọ lọ́la.
Wọn bí dáa.
Àbí kò wà nípò àtàtà, ayé a máa yẹ ọ sí.
Ọmọ Tara,
Yes, sir.
mo fẹ́ clear àwọn cash kan. Mo dẹ̀ máa need designs oríṣi bíi mẹ́rin fún approval. So I want you to do the needful. O ṣáà mọ̀ bá ṣe ń ṣe tẹ́lẹ̀. I'm talking to you. O ṣáà mọ̀ bá ṣe ń ṣe tẹ́lẹ̀.
Yes, sir.
Do the needful. Do you understand?
Yes, sir.
Fine. Leave my office right now.
Yes, sir.
Kátà ilé tẹ bí traffic ni mo wà after, because tí traffic bá ti lọ mú sìn yìí. Ta ló tún ń pè báyìí? Oh, maid mom sí ni o. Hello, Busayo. Báwo ni? Kí ló ṣe mom sí? So how is she now? Oh, good. Wọ́n ti gbé wọn lọ sí hospital. Good. So báwo wá ní situation sìn? Wọ́n ti stable. No, ṣó sure pọ̀ ti stable, Busayo? Okay. You know what? Fún mi ní bí i 15 minutes now. Máa fi ibi tí mo wà lẹ́sìn, so máa bọ̀ ńbẹ̀. No, bí 15, 20 wá pọ̀ 25 minutes, yes. Okay. Ó ṣàṣọ̀pọ̀ ti wà okay. Okay. Mo ń bọ̀ nsìn, mo ń bọ̀.
25 minutes báwo? Ṣé bó ọmọ wọn níbi tá à ń lọ náà?
So, Busayo, maid mom sí ló pè mí sí. Ní ó kàn ní ó ní wọ́n slump fún dẹ̀ ti rush lọ sí hospital.
What's wrong?
Yes.
That's bad.
Very, very bad. So, jẹ́ nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé ìwọ máa lọ síbi tá a fẹ́ lọ yẹn. So, jẹ́ kí èmi yọjú sí mom sí. Tí bá ti check wọn, bá ti report truly wọ́n wà stable, I will come and meet you there.
Ó yẹ kí n lọ́dọ̀ mọ̀ sí wọn, ṣé wọ́n ní bínú pé mi ò wá báyìí?
No, bàtà ẹ̀pà méjì níbi tí ọ̀nà dẹ̀ ń lọ yẹn is equally important. So just go there. Jẹ́ kí èmi yọjú sí mom sí.
Ibi tá à ń lọ gan, ṣé mo lè dábẹ̀ lọ láì rí ẹ?
Ọ̀rẹ́ mi, Okay, tí bá ti rí wọn tí mo ti rí pọ́ wà stable lóòótọ́, máa bá ẹ̀ nà ó.
Ṣó dẹ̀ ṣọ́ọ̀pù ò ní bínú pé mi ò bá ẹ lọ sọ́dọ̀ wọn sí?
Ọ̀ Laila, come on. Ah, ṣé na today? No be today now. Ṣùgbọ́n káwọn kan máa béèrè náà because má wọ̀ yọ́ máa béèrè, máa jẹ́ kọ́ mọ̀ pé àjọ wà náà ni.
Okay.
Kò sí wàhálà, sójà ètè lọ bá wọn, ṣùgbọ́n.
Kò sí wàhálà.
Yeah.
Ẹ bá mi pe àkáǹtì ẹ̀.
Àǹtí, èmi ló mú fẹ́ pa account number fún yín.
Ẹ dá mi lóhùn.
22 18 26 69 28.
Oh my God. Kò lọ.
Àǹtí, kí lẹ mí dàbí kò lọ? Látàárọ̀.
Kí lorúkọ yín náà?
Adébáyọ̀ lẹ máa rí bẹ́ẹ̀.
Nẹ́tíwọ̀kì yẹn ò dáa.
Àǹtí, bí mo ṣe ń bá yín sọ látàárọ̀ ló ti já o. Ẹ má yẹ kí n pe mánéjà wá bá yín o. Látàárọ̀ tẹ̀ tí ń ọ̀dà gbogbo nǹkan mi báyìí tí mo dá yín lọ, ó wá di kẹsàn-án owó sí yẹn fún mi láwọn àwọn excuse tí ò ní mí nì. Ẹ má yẹ kí n bá rà dín rárá rárá. Ẹ send owó mi fún mi náà, mo ní nǹkan tí mo fẹ́ ṣe náà, ẹ dá mi lóhùn náà, time ti ń lọ.
Máa mú wá lọ́la.
Guy, kí ló ṣẹlẹ̀?
Ẹ kalẹ́ sà. Àǹtí ló ràn kún lọ́wọ́ mi. Ìgbà tó dé àwọn ọ̀dà gbogbo nǹkan tó ń béèrè sí yìí, system wọn wà òkè, ó wá di kan sanwó sí i, wọ́n fún mi láwọn àwọn excuse kan tí ò genuine. Mo jẹ́ nǹkan tí mo fẹ́ ṣe.
Ìrí tí ó rí ṣó jọ ẹni tó máa lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ ẹ fún ẹ. Network ni ò dáa náà. Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Gbogbo bills ẹ̀ fi sórí bill mi. Ṣé o ti gbọ́?
Ẹ má máa dán ẹ̀wò mọ́ o.
Bí a kò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ là ń rí, bí a ò rẹ́ni gbọ́kànlé, ṣe là ń tẹra mọ́ṣẹ́ ẹni. Bí a kò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ là ń rí, bí a ò rẹ́ni gbọ́kànlé, ṣe là ń tẹra mọ́ṣẹ́ ẹni. Apálára ìgúnpá níyè kan o, o o o. Báyé fẹ́ ọ lónìí bó lówó lọ, wọ́n fẹ́ ọ lọ́la.
Hello?
Àbí kò wà nípò àtàtà, ayé a máa yẹ ọ sí.
Màá pè ẹ́ padà.
Ìwọ́dẹ̀ni tí ń rago, kò rí bí wọ́n ṣe mọ yín mú sí ọ. Ọmọ mi, àtẹ́lẹ̀ ọwọ́ ẹni kì í tán ní jẹ́, máa fi iṣẹ́ ṣeré o, máa fi iṣẹ́ ṣeré.
Letter from Banana. I didn't know your house. That is why I brought it. Take care of yourself.
Bí a kò bá mú dáhùn ìyà yóò jẹ́. Múra sí iṣẹ́ ìwọ rẹ̀. Torí iṣẹ́ la fi.
Good morning, sir.
Good morning.
I'm sorry about yesterday. Yes, sir.
Did we meet yesterday?
Yes.
No, we did not. We didn't meet yesterday. We didn't even, our path didn't cross, so don't be sorry for anything.
I'm really sorry. Kẹ́dẹ̀ máa wo mí kí n ṣọmọ bẹ́ẹ̀ yẹn o. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé mo ní nǹkan púpọ̀ tí mò ń rò. Nǹkan tó jẹ́ kẹ́rí mi bẹ́ẹ̀.
It's okay. It's okay. See, I'm not judgmental. Mi oníkálukú live life tiẹ̀ ni. Tí Àpàpà dé bá wọn ṣe fẹ́ mo bó ṣe ń live life ẹ̀. Ìgbà tó ti ń ṣiṣẹ́ déédéé, kí ló kàn mí pẹ̀lú? I didn't meet you yesterday. Yesterday never happened. So, free free. Ṣé yẹn ló ṣe wá ń mí lókèlókè báyìí? How you feeling?
Well, okay, I'm fine.
Okay.
Okay. Well, àwọn documents tẹ́ béèrè fún ni mo gbé wá.
I think we need to work on something. This is a very corporate environment, and addressing me, sir, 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 is always creating a distance between us. Hmm? And we need to bridge that distance. So to work, pè mí ní orúkọ mi, I'm Obaloluwa. Call me by my first name or last name, anyone.
I only use sir because you are my boss.
And that is because you are infusing Yoruba culture into corporate setting. It doesn't work that way.
I use sir for every of my superior here.
Ó lè máa pé every other person ní sir, but èmi o, I'm Obaloluwa. Ṣé ti gbọ́?
Mr. Obaloluwa.
No, no, not Mr. That's too formal. I want to know you better. Okay, that reminds me. Ṣá lè ní lunch. Okay, lunch ti kọjá. Can we have dinner together to know each other better since you work directly with me?
Bí a kò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ là ń rí.
Okay, sir.
Bí a ò rẹ́ni gbọ́kànlé, ṣe là ń tẹra mọ́ṣẹ́ ẹni.
Oh, it's a yes. So I'll be waiting for you at the car park.
Bí a kò bá rẹ́ni
Okay.
All right.
All right, bye, sir.
fẹ̀yìntì, bí ọ̀lẹ là ń rí.
All right.
Bí a ò rẹ́ni gbọ́kànlé, ṣe là ń tẹra mọ́ṣẹ́ ẹni.
Sorry, kẹ́. Ìwà máa yí táwa ti jẹ l'Amẹ́ríkà tá máa yó tá máa dànù sí títì. Òun ni wàá sọ ètò sọ. You are a good girl.
Apá lára ìgúnpá níyè kan o.
Gbàgbé.
Stop this now, stop. Ah. Stop now, stop. Kí ni gbogbo eléyìí báyìí? Stop it. Stop. Oh, stop, stop this now. Mi ò lówó dára.
Ṣé ó ní ẹ̀ṣẹ̀ kan tí mo ṣe àǹtí mi tí wọ́n wá sọ fẹ́yìn tí wọ́n sọ fún mi tẹ́yìn náà ò dẹ̀ sọ fún mi?
Kò fẹ́ mọ̀ nǹkan kan pa ẹ̀, ìwọ ló fẹ́ máa ṣe ṣó kí ni tiẹ̀ pẹ̀lú tiẹ̀ bí mo jọ bí yín. Ẹ lọ́ àǹtí mi.
Ìgbà wo ni kí wá kí ẹ lé?
Ẹ bọ̀ bọ̀, ibo lẹ wà?
Ó yẹ máa bọ̀, ẹ máa bọ̀ àǹtí mi, ẹ máa bọ̀.
You don dey enter my eye.
Close am.
Guy, what go dey knack your wife sister? You get what for you? You see the watch you no make sense now. I swear down, e no make sense.
Ọkùnrin Adamu, you go dey trust man. Wo, your eyes will see wetin your mouth no fit talk.
Oh my God. Ó lálílà, ó jẹ jíjẹ, ọmọ mímu tó máa fọ ó fọ ó wá ń deny me. What is wrong with you? Èmi ní ìwo mi dáadáa.
Guy, you are sick. I no sabi you before.
Èmi ló ti ní ambassa sọ pidgin. Ó ti ní dialogue.
Ó ti tó bí 3 weeks nísìn tí Kelvin ti fọwọ́ kàn mí nínú ilé.
Ok, wọ́n náà wúra ẹ̀. Ṣé bóyá tó ìwọ fẹ́ sọ fún pé o ní boyfriend ni?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó ní prayer kan tí mo ń ṣe. Prayer dẹ̀ máa take 3 months. Pastor dẹ̀ ní pé mi gbọ́dọ̀ súnmọ́ obìnrin.
Láti ọjọ́ tí mo ti dé inú ilé yẹn, Ọlọ́run bá gbọ́, mo fọ́ fún ẹ gidi gan ni. Mo dẹ̀ fẹ́ kémi àti ẹ̀ka jọ wà kí anybody má mọ̀ nípa ẹ̀.
Mò ń fi àsìkò yìí ṣèlérí fún yín pé ẹnikẹ́ni ò ní mọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Mi ò ṣe ẹgbẹ́ rárá àti rárá. Ìyàwó bàbá ẹni, ìyá ẹni.
Tómikẹ́, ṣé ajá ló lóúnjẹ tó gbé sórí tébù yẹn? Àbẹ́mi mo ní.
Kí ni mo gbọ́ tó pè mí?
Tómikẹ́.
Ìyàwó bàbá ẹ̀ kì í ṣe ìyá ẹ̀, so you don't have a problem with that.
Ó jẹ́ kó lọ dàgbà lé síta kó máa gbé ń ta. Kò kí ń ṣọmọ kékeré mọ́.
Let me tell you something. Tó o bá fẹ́ mi láyé yìí, á jẹ́ pé o fẹ́ fi ikú ṣèfàjẹ́ mi.
Ṣé ká kúkú yanjú ẹ̀ lẹ́ẹ̀kan náà ni àbí?
Tó bá ṣe nọ́mà níbi tó wà yìí àti àwọn security ọmọ àgbọ̀n gbé ọ̀pọ̀. Èmi náà yóò jẹ́ kó mọ̀ báyìí pé ẹran tó bá fà tí ó jà òun ló jẹ́ dánmọ̀.
Ẹ kí ló fẹ́?
Bóyá wáyé. Mo máa sọ́ra mi làbẹ̀ ní ẹgbọ́ fún ẹ. Tí bá wọnú ẹ̀mí ní jáde lẹ́rọ̀.
Ayé ìyàwó mi pẹ̀lú ta.
Báwo lè ṣe máa wọnú room mi láì kanlẹ̀kùn tí bá wà ní kéde kọ́?
Nǹkan tí mò ń wá nìyẹn.
Orúkọ ẹ ni mo fẹ́ kó rú ẹ, mo fẹ́ kó jayé ọlá, mo fẹ́ kó jayé ọba, mo fẹ́ gbé ẹ débẹ̀, mo fẹ́ gbé ẹ tàbàyè.
Stella,
Báyé fẹ́
Yes, ma'am.
kí ló ń cause delay?
lónìí
Why tó ṣe tí máa wọn files yẹn wá fún mi?
I'm still working on it, ma. Once I'm done, ma, I'm wá ọ́fíìsì yín. I'm very sorry, ma.
How long?
It won't take much time. Soon, I'll bring it.
Make it very snappy. Oh,
Jọmílójú. Yeah, mo wá head office ẹ̀ mo rẹ̀.
what's up? Mo wá get àwọn files kan tí mo ń treat ni.
Okay, good. A file was dropped at my office yesterday and kò tally pẹ̀lú nǹkan tá a ṣe tẹ́lẹ̀. I mean L&K project tá a ṣe. Gbogbo owó tá a ná, 823 million lówó tá a ná fún project yẹn. How come I'm seeing 1.2 billion? We didn't spend that much. So where's that amount coming from? Owó yẹn ò dẹ̀ land sí account company. Mi ò dẹ̀ mọ̀ bí tó lọ. Kí ló ṣẹlẹ̀?
Files tó wà lọ́dọ̀ ẹ̀ ò tally mọ́ figures. Kò correlate, right?
Kò tally. Kò at all. Jọmílójú, you're not speaking.
Yeah. Actually, mi ò ní answer sí. I'm so sorry. Damola ló máa lè answer question tó ń béèrè.
Damola, right?
Yeah.
Oh, okay.
Get àwọn files yẹn ready.
Ó yẹ kó ti close now. Ah, kí ló ń ṣẹlẹ̀ báyìí? Ah, ọpẹ́ o. Ha, hello? Hello? Ah, ó ti close ni.
Yeah, mi mọ̀ pé ò tí ì lọlé. Báwo ni?
Mo wà okay. Tara, why are you avoiding me? Last week ń bí mo sọ fún ẹ pé mo fẹ́ gbé ẹ jáde, ó dẹ̀ mọ́mọ́, ó gbọ́nà ẹ̀yìn jáde, ó lọ bẹ́ẹ̀ yẹn, mo rí ẹ mọ́. Why are you doing this to me?
Mo ní nǹkan púpọ̀ tí mo fẹ́ ṣe ń jọ yẹn ni mo ṣe lọ.
Àṣebí mi lọ̀gá ẹ̀. Kí ló fẹ́ ṣe tí mi ò mọ̀? Ó dà, má bínú. Ṣé mo lè gbé ẹ jáde lénìí?
Iṣẹ́ mo níṣẹ́, mi ò lè pẹ́.
Ah ah. Iṣẹ́ wo ló fẹ́ ní tí kò ń ṣe wájú mi ló máa gbà kọjá? Ó ti yé mi, mi ò ní take time ẹ̀. I promise.
Mo ò lè pẹ́ o.
Mo mọ̀ pé ò ní pẹ́, òun náà mo ṣe ń sọ, mo ò ní pẹ́ rárá. Bẹ́ẹ̀ jẹ́ kí n bá ẹ ṣí mọ́tò.
Ọba, ó jẹ oúnjẹ ẹ̀ ni.
Báwo ni mo ṣe máa máa wo obìnrin tó rẹwà bíi tiẹ̀ kí n tún máa jẹun? Wíwò ẹ̀ lásán, ó ti yó mi. Nǹkan tó kàn kù ni wípé kí n mú mi lé ayọ̀.
Ó jẹ́ jẹ oúnjẹ ẹ̀. Ẹ́ ṣé bó oúnjẹ lọ́wọ́ jẹ́ ń bì báyìí? Ah,
But Sarah, wait. I really like you. You're a beautiful woman. You're so adorable. So, ó wù mí kí n wà pẹ̀lú ẹ.
Ọba, o ò lè like me.
What? Why?
You can't like me, Ọba. You can't.
So why can't I? You're beautiful. You're adorable. You are everything good.
You can't like me. You can't.
You should then tell me why I can't like you. Oh. You're married.
Mo ò tí marry, no.
Then there's a man in your life.
No.
You have a boyfriend? Tó bá lọ́kùnrin láyé ẹni kò sọ fún mi, kí ló ṣẹlẹ̀ gangan? You tell me.
Nǹkan pọ̀ tó mọ̀, Ọba. O ò lè like me.
I'm a very sharp student. Nǹkan tí mi ò mọ̀ yẹn sọ, ó máa yé mi.
Mi ò lè sọ fún ẹ. Ṣé nǹkan tó gbé mi wá síbí báyìí wá ṣe nìyẹn? Ṣé bó ní a fẹ́ wá jẹun ni? Wo.
Ah.
Òun kan bá wọn lò, wọ́n finú méjì bá ẹ lò.
Tara. Tara.
Òun lékun sí wọn, wọ́n léjò sí ẹ.
Why tó máa ń ṣe báyìí now?
Àwọn tó ń ṣọ́ ni ta ò rí. Àwọn tó ń ṣọ́ ni ta ò mọ̀.
Dàmọ́lá,
Ìwọ
Yeah, Ọba.
mo ti observe àwọn nǹkan kan.
Like what?
Mo dẹ̀ tún rí àwọn nǹkan kan náà. Ṣùgbọ́n tí mo rí, mo pe Ọmọ́tara, mo béèrè lọ́wọ́ ẹ̀. But she was mumbling her words. Kò fẹ́ dá mi lóhùn tààràtààrà. Mi dẹ̀ lè blame ẹ̀. Mo rò pé tóun bá tiẹ̀ máa parọ́ fún mi tí ò lè rìnrìn ẹ̀sùn, ìwọ tó jẹ́ ọmọ bàbá mi, ẹ̀jẹ̀ kan pẹ̀lú mi, wàá lè sọ òótọ́ fún mi. Jọ̀ọ́ Dàmọ́lá, kí ló ń ṣẹlẹ̀ ní company daddy? Ọmọ́tara,
Sir.
the last time we spoke, ó ní nǹkan tí ò yé mi, ó pọ̀ ju èyí tó yé mi lọ, tí n bá rántí bó ṣe put ẹ̀. Kí ni àwọn nǹkan tí ò yé mi yẹn? I would like you to clarify.
Ọbalolúwa,
That's my name.
ṣé nǹkan tó fẹ́ béèrè lọ́wọ́ mi lélẹ̀ tó fi pè mí wá sí ọ́fíìsì ẹ̀?
Yes, as your boss.
Mo mọ̀ pé ọ̀gá mi ló jẹ́, but má bínú. Mo busy, mo ní iṣẹ́ púpọ̀ láti ṣe. Ká ní pé mo wá mọ̀ pé nǹkan tó tún fẹ́ béèrè lọ́wọ́ mi ni, mi ò ní wá. Mo busy, jọ̀ọ́ má bínú.
ní bẹ́ẹ̀ gbé wọn sórí bẹ́ẹ̀dì, wọ́n á jábọ́.
Ah,
Torí ọmọ ilẹ̀ ẹlẹ̀ ni wọ́n.
she's scared.
Àpọ́nlé kan ò sí fún wọn.
Mo rí fear lójú ọmọ. She's really scared. Kí ló ń bà á lẹ́rù?
Ìyà ń bẹ fọ́mọ tí kò gbọ́n.
Ọ̀rẹ́ mi, I don't understand what is going on in my father's company.
Ẹkún
Mm-hmm.
Àkọ́kọ́, asset base wa and our financial strength, gbogbo ẹ̀ pátápátá gbálégbàtà kò ju $3 million lọ.
Okay. Okay.
Ìgbà tí mò ń wo record wa, mo rí transactions of $7 million, $8 million.
Mm-hmm.
Tí company wa what? Now, owó máa kúrò ní company.
Okay.
Àmọ́ account tó sọlẹ̀ sí. Then aside that, there was a day tí mo gbàgbé nǹkan sọ́fíìsì, mo wá padà.
Mm-hmm.
Mo ṣáà àwọn staff tán kó àpò ṣáka ẹ̀, kí náà máa ń Ghana must go.
Ghana must go. Okay.
Ó wà well arranged. Wọ́n á ní à kí lẹ̀ ń fi àpò yìí ṣe? Wọ́n ní àwọn irinṣẹ́ táwọn lò ní site ló wà nínú ẹ̀. But bag yẹn wà too packaged to be irinṣẹ́. But I didn't want to look like èèyàn tó ṣẹ̀dé tó gbaṣẹ́ ó ń ṣe jù. I left.
Okay.
Ó tún wá wọ̀ náà. Nígbà tí mo fẹ́ bá a tara, tí mo bá sọ̀rọ̀, ó ní ọ̀gá kò lè yé yín, kò lè yé yín rárá, mi ò dẹ̀ lè fẹ́ yín. Tó bá tiẹ̀ máa happen rárá, ọwọ́ àbúrò yín ló wà. I just don't understand, honestly. I don't know. I don't know. But something is wrong. Financially wrong.
Something is definitely wrong. Sórí ọ̀rẹ́, kí n má parọ́ tó ẹ. You know me too well. Ó mọ nǹkan mọ̀ gbòòrò ní kí mo dẹ̀ jagun.
Mo mọ̀.
Sórí ọ̀rọ̀ tó sọ kalẹ̀ yìí, mo ti ro one and two together and mo ti ronú lọ far gan. But mi ò ní fẹ́ sọ̀rọ̀.
Wo sọ̀rọ̀, Dàmọ́lá, ọmọ mi ni, kí ló fẹ́ ṣẹlẹ̀?
What if tí bá sọ fún ẹ wípé ó possible kí nǹkan kan wà láàárín Dàmọ́lá àti girl yẹn kan? Possibly bóyá wọ́n ti fẹ́ra wọn, wọ́n sì ń fẹ́ra wọn lọ́wọ́. And again, ó sọ fún mi pé ó notice pé budget company yẹn ó wà inflated.
100.
Ó dẹ̀ tún sọ wípé ó lọ́jọ́ kan wà tó débi iṣẹ́ yìí torí àwọn bags kan, Ghana must go, well packaged.
Or tí wọ́n sọ fún ẹ wípé irinṣẹ́ ló wà ńbẹ̀. Ọ̀rẹ́ mi, what if tí mo bá sọ fún ẹ wípé Dàmọ́lá ń fi company yẹn òfin launder owó nǹkan?
What? Money laundering?
Yes.
Bàbá rẹ̀ lè lówó lọ, kìyà ẹlẹ́ṣin lè kàn. Bàbá rẹ̀ lè lówó lọ, kìyà rẹ̀ ẹlẹ́ṣin lè kàn. Gbogbo ojúlé wọn ò tẹ́ tán. Ohun a kò ṣiṣẹ́ fún, èyí pẹ́ lọ́wọ́ ẹni. Bàbá rẹ̀ lè lówó lọ, kìyà rẹ̀ lẹ́ṣin lè kàn. Mo ní bàbá rẹ̀ lè lówó lọ, kí ìyá rẹ̀ lẹ́ṣin lè kàn. Gbogbo ojúlé wọn ò tẹ́ tán. Ohun a kò ṣiṣẹ́ fún, èyí pẹ́ lọ́wọ́ ẹni. Múra síṣẹ́. Ìwọ ọ̀rẹ́, iṣẹ́ la fi ń dẹni gíga. Bí àkòrò ń bá mú, ìyà yóò jẹ ni o.
Adio, don't give me that. Tó o bá send a request for approval yẹn, mo ò lè approve fún ẹ lórí phone. Ẹ kọ́ bọ́n ṣe ń ṣe kìíní ẹ, then go and look for network at all cost, at all means. Send ẹ sí mi, màá dé approve. Mo wà lórí system mo ṣe ń bẹ̀rẹ̀ lórí ìṣẹ́gun mo ti ṣe ni mi ò tí fi kúrò lọ́fíìsì báyìí. So you send it, tó bá ti wọlé, màá approve, but pé màá ṣe approval fún ẹ lórí phone, it's not gonna work. Mi ò lè ṣe approval lórí phone, ṣó ti gbọ́? Àwọn náà ń gbé nǹkan bẹ́ẹ̀. Mi ò báwọn èèyàn ti close, báwọn èèyàn ti lọlé. Ah, ah.
Oh, okay.
Ah. Kí ló ń gbé?
Ah, kò tí tọ̀ ni.
Well, chief ló ní kí n gbé fún ẹ. Ẹ lè gbọ́dọ̀ clear within 2 weeks.
Ah, ah. 2 weeks báwo? Ìtẹ̀gbọ́n àgọ́ àti clear. That's too short.
Nǹkan tí chief rán mi ni mo jẹ́ yẹn. I need to go.
2 weeks.
Yeah, 2 weeks.
2 weeks. Okay.
Báwo ni? Ṣé bá ṣe sọ́nà ní orí àbọ̀ náà gba Peter sọ́lọ?
Ìwọ o.
This is serious.
Nǹkan tí mi wá rí bẹ́ẹ̀ ni wípé ó dàbí nǹkan tó ń ṣe ni wípé àwọn percentage owó yẹn kan, wọ́n á gbé gba account wa, wire transfer.
Yes.
Wọ́n á wò pé táwọn bá gbé gbogbo ẹ̀ gbà, a máa tètè suspect the company.
Of course.
Wọ́n wá ń ṣàwọn kan ní cash. Mo ti ń wonder pé why tí accountant wá ń travel every two two weeks. A ní ẹ, I need to check our company in UK, the one in America, the one in China. Bó ṣe máa ń travel kiri nìyẹn. Àṣé kan tó ń ṣe lélẹ̀.
I said it. Nígbà tó ti ṣàlàyé fún mi lọ́jọ́ yẹn, mo ti sọ fún ẹ wípé wọ́n ń launder owó ní company yìí. So it is this serious. Okay, now tó ti wá rí báyìí, what is the way forward?
I don't know what to do because mo kún òṣì tó ń ṣe. Tí ọwọ́ ìjọba bá tẹ̀ wá, wọ́n máa sí company wa ni.
Of course.
And gbogbo legacy daddy yín ó bá end. Kó sábà yẹn ṣiṣẹ́ láàárọ̀ ọjọ́ wọn tí wọ́n ṣiṣẹ́. Everything will just end like that.
No.
This is serious.
Ó dà ọ̀rẹ́ mi, kí ni mo lè ṣe báyìí?
Ọ̀rẹ́, you have to be very proactive. That's the word.
Iṣẹ́ la fi ń dẹ́ni gíga.
See, a ní láti wá nǹkan ṣe sọ̀rọ̀ ọba lolúwa yìí o. Yeah, because kò funny mọ́ at this point. Ìwọ náà dẹ̀ mọ̀ àwọn tá à ń bá ṣiṣẹ́. Tó bá mọ̀ wọn ní take it easy pẹ̀lú wa o. It's not funny at all. It's not getting funny.
Well, babe, èmi náà mọ̀. But the thing is, tí chief bá rí Ọbalolúwa as a problem or a threat, àwọn fúnra wọn ló máa wá bó ṣe máa yanjú ẹ̀ kúrò níbẹ̀. Àwọn ló máa wá bó ṣe máa get rid of him. Well, kò dẹ̀ tí pẹ́ náà tí daddy kú. Ni mo ṣe ń wò pé bóyá tá bá lọ ṣe nǹkan tí ò dáa, kọ́ máa lọ máa rò pé bóyá daddy kú, ọmọ náà tún kú. Àbí baby, ṣé ká stop ẹ̀ ní bóyá ká end ẹ̀?
Hello? What did you just say?
Mo kàn ń rò ní o.
Why would you even think like that? Ah! Á sọ fún mi pé coward ni mo ń bá deal now.
No.
Because you are acting like one.
I ain't no coward, babe.
Ibi líle líle láti ń bọ́ ọmọkùnrin. Kí ni nǹkan tó ti ṣẹlẹ̀ nísìsiyìí tó fẹ́ chicken out?
Oh yeah?
No, just think about it. Please don't behave like a coward. Like anybody ò lè lé ẹ nídìí ẹ̀rọ ẹ. No, I do not like that angle at all. Why would you even think like that? Ah, tó máa ṣe ha sí ẹ̀, ìwọ gan ṣe ha ha ha. Is that how to make a livelihood? Àbí àwọn olówó tó rí nísìn? Ìwọ rò pé bọ́kọ̀ ṣe bọ́ ń sá lọ tó máa rí challenge nìyẹn. Ìwọ rò pé wọ́n wá a máa ní irú àwọn bíi Dangote, a máa ní irú àwọn bíi Ọ̀tẹ́dọ́lá. No, you should be a man. Ah, èmi ò mọ̀ pé irú èèyàn báyìí ni ẹ o, ojú tèmi fi ń wò ẹ́, ojú èèyàn tó strong ni. But the way you are already acting, you're not acting like a real man. A real man will stand, look the challenge in the eye and say, yes, I'ma deal with you. Kí ló wá ti ṣẹlẹ̀ nísì? Kí ló ti ṣẹlẹ̀ tà ìṣẹ̀lẹ̀?
Ah, babe, you know one thing I like about you?
Mi ò.
When you see me falling astray, you bring me back. That's the lovest thing I love about you. And you know what, babe? Nǹkan tó bá gbà, òun la máa fún.
That's the spirit. Ohun yẹn gangan nìyẹn.
Sàmọ̀rí ò bá kú, kò kú ayé.
Exactly.
Tó bá jẹ́ pé ó máa bá lọ ni, jẹ́ kó bá lọ.
Bẹ́ẹ̀ ṣe wọ́n bí ẹni pàtàkì,
That's the spirit.
Babe, we're in this together.
àbùkù ni wọ́n máa ń wá kiri.
We are in this together.
We're going all the way. Let's do it, baby.
All the way, baby.
Mo ní bẹ́ẹ̀ gbé wọn sórí bẹ́ẹ̀dì, wọ́n á jábọ́.
Yes. Ọmọtara.
Yes, sir.
Ah, you are such a wonderful lady.
Thank you, sir.
Sórí mi ò mọ bí ṣe fẹ́ sọ fún ẹ ni. Ẹlẹ́dàá mi máa ń súre fún ẹ always ni. Inú mi dẹ̀ máa ń dùn every time tí n bá ti rí ẹ báyìí. Àwọn òbí ẹ gan-an wọn ò mọrú ọmọ táwọn bí. Yàtọ̀ sí ìwé tó kà. Ah, wọ́n bá sọ pé èèyàn ní ọpọlọ, kò yẹ kán rìn fà.
Thank you, sir. Ẹ ṣé, sir.
Ò ní ṣubú dànù.
Àmín.
Sit down, sit down.
Ẹ ṣé, sir.
Jókòó, jókòó, ọmọ dáadáa ní ẹ̀.
Yes, sir. Thank you, sir.
My dear,
Yes, sir.
do you believe wípé inú gbogbo àwọn great contractors tá a jọ submit quotation, ilé-iṣẹ́ wa iná gbéṣẹ́ fún? No, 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 sit down, sit down, sit down. Jẹ́ kó dúró bó ṣe fẹ́ dúró yẹn. Jọ̀ọ́ jàre, I really appreciate you. Ṣó ti gbọ́?
Yes, sir. Thank you, sir.
Iṣẹ́ ò ní dìṣẹ́. O ti ṣe bẹ̀bẹ̀ nílé iṣẹ́ wa, rírí iṣẹ́ ìwọ náà ò ní dúró.
Yes, sir. Amen. Amen.
I'm so happy for you.
Thank you, sir.
Mm.
Kẹ́dẹ̀ má gbàgbé nǹkan tí ẹ promise me.
Ah, ah, o tún mẹ́nu lọ síbẹ̀ yẹn ni, máa dọ́pọ̀ ẹ̀ pàápàá.
Ah, ẹ ṣé, sir.
Yes, ọmọ gidi ni ẹ̀, ọmọ onílàákàyè ni ẹ̀.
Thank you, sir.
Ẹ kí ni, kí ló dé, kí ló tún ṣẹlẹ̀?
I need delay díẹ̀ ní side mi, sir.
Àmọ́, as usual àbí?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn materials tí a sanwó fún ní the last time, 10 mm, 12 mm àti 16 mm, Wọ́n deliver 10 and 12, but wọ́n deliver 16. But mo ti pè wọ́n, wọ́n ní pé by next week wọ́n máa deliver 16 mm yẹn sí site.
Ṣé lè ò tí ì dà wò? Àwọn cement tá a rà ní last week, ṣé gbogbo ẹ̀ ṣì wà ń bẹ̀?
Bẹ́ẹ̀ ni, àti in cap stage.
Ṣọ́mọ nìwọ ìyá àbòmọ̀ ẹ́? Ṣé ọmọ nìwọ ìyá àbòmọ̀? Ṣé bí ìyá kan ló bí tó wà níwájú mi tí mò ń pèsè lọ́wọ́lọ́wọ́ yìí? Ẹ jọ kàwé ni, bí wọ́n ṣe kàwé, bí ṣe rán ẹ lọ sí school lọ kàwé, bó ṣe lọ sí yunifásitì lòun náà lọ sí yunifásitì. Ṣé ìyá kankan ló bí, bàbá kankan ló bí ni? Eléyìí bàbá ò lówó. Mo fowó tó ẹ ní Dàmọ́lá, mo fowó tó ẹ láti kékeré, silver spoon child ní. Kí ló ṣe tó ń ṣe rádaràda bíi? Because kò yé mi. Dàmọ́lá, please, tó o bá wà capable láti handle position tí fi ẹ́ sí, o ní right láti sọ fún mi. Kò ní síjà, kò ní sí anything láàrin mi pẹ̀lú ẹ. Salary á máa lọ déédéé, wàá dẹ̀ jókòó sọ́fíìsì ẹ. Tí bá fẹ́ ra bọ̀lì àbẹ́pà, màá máa rún ẹ, o tún ní máa ṣe wàhálà akoto tó ń gbé sórí yìí, wàá máa gba AC inú ọ́fíìsì ẹ, kò sí wàhálà náà. Ibi tó wà yẹn, seat tó wà yẹn, seat ẹni tó lọ́pọlọ tó lè handle project níbi tó wà yẹn, àwọn tó ní làákàyè tí iṣẹ́ yé, ibẹ̀ ló jókòó sí yẹn. For goodness sake, jọ nítorí Ọlọ́run, má bà lé iṣẹ́ mi jẹ́.
Daddy, ẹ má ṣe bẹ́ẹ̀ fún ọ̀gá sá.
Ẹ ọ̀gá dà, colleague, ṣó ti gbọ́? Ọ̀gá ẹ̀dà colleague àtẹ bá ṣe ṣiṣẹ́ sí ni promotion ṣe máa ń wá. Tí ò bá fi ọpọlọ ṣe, ó ṣeé ṣe kí n gbé ẹ gorí ẹ̀.
Mo fẹ́ máa lọ sí ọ́fíìsì sá.
Ohun ẹ ti ń ok, no problem. Mi ò fẹ́ máa bá wí ìṣojú ẹ̀, ìwọ lè máa lọ sọ́fíìsì. Ṣó ti gbọ́? Má dóníranu ẹ̀ lóhùn. Sọ̀bọ̀dì yẹsà, o tún fẹ́ jókòó. So tí n bá sọ fún ẹ, ṣé o ní làákàyè ṣá? Mò ń bẹ́ẹ̀ wí, o fẹ́ jókòó. Ṣo fẹ́ ṣàkáǹtì fún mi ló ṣe fẹ́ jókòó ni? Àbí ẹlẹ́lẹ́yà ọmọ wo leléyìí tí mo bí yìí pàápàá? Ọba, ọba, ọba lolúwa, ó ṣe jẹ́ títí ẹnìkan ló máa ń yí ẹ. Ṣé gbogbo nǹkan tí mò ń sọ fún ẹ látijọ́ yìí, ṣé kò yé ẹ ni? Àbúrò ẹ tó wà ń bíṣẹ́ rádaràda ló ń ṣe, kò lè handle iléeṣẹ́ mi. Àgbà tí ń dènà ọ̀hún, mi ò ń ṣọmọdé mọ́. I have to exchange the baton, please. Please, I want you to take over from me. Kí ló kù tó ń ṣe l'Amẹ́ríkà mẹ́? Wálé náà. Wálé, please. Bó ṣe máa sọ ni, okay, no problem. Màá padà pẹ́, màá pẹ́ lálẹ́. It's all right. Jọmílójú.
Yes, sir.
Alpha, yeah. Báwo ni jàre?
Fine. Àwọn files ẹ̀ lọ.
Okay. Ẹ ń bọ́ lọ́ba dé.
Rárá sá, àti ìbá débi kankan. Ẹ̀yin náà là ń dúró dè for further authorization.
Instruction wo lẹ tún dúró dè? Ó yẹ kán ti parí iṣẹ́ yìí náà.
Mi ì lè instruct wọn láti ṣe anything. Ọ̀dọ̀ yín là ń dúró dè kẹ́ instruct wọn.
Ọ̀dà, there is no problem. Mo fẹ́ kí wọ́n parí kíní ẹ̀ by Monday.
Very well, sir.
Latest Tuesday, please.
Ẹ kàn bá mi sign síbẹ̀ kẹ́ authorize wọn pé.
Okay, I will call you back. Huh? You can go.
Ohun tá a fò ní ṣe. Ẹ bá mi wí fún kó gbọ́ òwe. Ẹ wí fún kó gbọ́. Ee o. Kó gbọ́rọ̀ àgbà o. Kó mọ̀ gbọ́rọ̀ àgbà.
Pẹ̀lú gbogbo effort tí mo ti put into this company, my blood, my sweat, into this same company kó lè dé greater heights. But daddy ò appreciate anything. Gbogbo nǹkan tí daddy lè ṣe ni pé kọ́ ní kẹ́gbọ́n mi máa bọ̀ from abroad, kó wá take over company, kó máa ṣiṣẹ́ níbi tẹ́mi wà. Ṣé mi ṣètò ni? Dúró, ṣé ó fẹ́ ṣe ju nǹkan tí mò ń ṣe yìí lọ ni? Because I don't understand.
Babe, calm down. I understand what you're saying. Gbogbo ibi tó sọ̀rọ̀ dé pátápátá ló yé mi. But you know what we are doing.
Ó mọ̀ pé a lè afford láti mess things up.
I know.
Aha. Báwo la ṣe fẹ́ máa clean owó tí ò bá sí on ground? So ìwọ ò ṣe má wariwo ọjà. Your eyes should be on the goal. Nǹkan tí mò ń sọ náà. Tẹ́gbọ́n ẹ bá dé, kò disturb ẹ, ìwọ má ṣe bí ẹni pé ó ní ẹ lára at all. Kàn fún ní little space kó wọn occupy yẹn. Owó tá à ń rí mà kì í ṣe owó kékeré.
Yeah, kò ṣe owó kékeré o.
Tó bá sọ pé o fẹ́ fìbínú da everything rú kó wá kúrò, báwo làwa ṣe fẹ́ máa clean owó?
You know what? That is why I love you, baby. You're a genius.
You know I love you too. So, ó mọ nǹkan.
Yeah, baby.
I can see you're stressed. No pressure. Tó bá ti di alẹ́, a máa jáde. We're going to have a nice time.
Hey, baby, má pa mí.
Time. You know how we do it.
Baby, alátiṣe, àmọ́ àtiṣe tó máa ṣe.
Exactly.
I'll do the needful.
Exactly, baby.
We're both in this together. I just must scale through.
How dare you? Ọmọtara. Mo gbé fáwọn fún ẹ pé kó bá mi check ẹ, kó cross check ẹ, ó lè change gbogbo design mi. Kí ló tó fi ṣe orúkọ bẹ́ẹ̀?
Adétutù, èmi àti ẹ ò níjà ti tẹ́lẹ̀ náà.
Ẹ má sọ fún mi, má bẹ̀ mí, má tẹ̀ sọ irú kí nìyẹn? Ó wá fẹ́ change ẹ̀ nìyẹn, ó wá change it without my consent. Who does that?
Ṣé bí wo ló gbé fún mi? Mo dẹ̀ rí àwọn mistakes kan bẹ̀.
Okay.
Mo dẹ̀ ní kí báyìí adjust ẹ̀.
Ẹ̀ẹ́, ó wá lè sọ fún mi. Kí ló tó máa ṣe àìtúnú náà?
Ní sùúrù, mo rí.
Báwo fẹ́ kí ní sùúrù? Tó bá jẹ́ wọn ní ṣé wọn lè gbàrú ẹ̀?
But mistake wà ń bẹ̀, mo kàn adjust ẹ̀ díẹ̀ ni.
Why can't you tell me before you do it, before you do any correction on it? Why can't you tell me?
Hey, hey, hey! In my office.
Sorry, sir.
What is your problem?
No problem, sir.
Kí ló ń ṣẹlẹ̀ níbí?
No problem, sir. Everything is
Everything is okay. Ẹ ẹ̀ jẹ́ kí n gbọ́ràn ní ọ́fíìsì mi. Now tell me, kí ló ṣẹlẹ̀? What is happening?
Ó gbé àwọn drawings kan fún mi ni mo dẹ̀ rí mistake níbẹ̀, so mo wá bá adjust ẹ̀, òun ló ń bínú fún.
Bẹ́ẹ̀ni sir, mo gbé file fún, mo ní kó bá mi cross check ẹ̀, ó lè change gbogbo designs mi.
And so, tó bá ṣe mistake, kí ló dé tí ò lè change gbogbo design ẹ? Sórí tí ẹ kú, ó kú tẹ́lẹ̀ ni ló ṣe ń ṣe mistake.
Ẹ tó bá ti máa change ẹ̀ sá, jẹ́ kí n mọ̀, kò jẹ́ kí n mọ̀ sir.
Kò nídìí láti sọ fún ẹ. Sọ fún ẹ for what? Látọdún tó ti wà bí, kí ló dé tó ń ṣe mistake? Tó wọn bá wá cross check iṣẹ́ ẹ, ṣé òun ló máa wá sọ nǹkan tó yẹ kó ṣe bí ni? Jọ jàre, nǹkan tí mo bẹ̀.
Òun náà mo fẹ́ wá gbà lọ́wọ́ ẹ̀ kí n gbé wá.
Olóyè olùdá, please, I want to go out.
Okay, sir. Adétutù, má bínú. Fáìlì tó ń ní kí n gbà wá ńkọ́?
Ṣebí nǹkan tó fẹ́ ṣe nìyẹn, aṣẹ́wó ni láti mọ orúkọ fẹ́ máa ṣe onínàbì, ó ṣáà ń gbà ó láìkì wọn, onínàbì aṣẹ́wó ni, ó ti wọ́n kiri.
Adétutù.
Ṣé ti ẹni tó gbójúlé, wọ́n ti lọ́lé, ó wá kú èmi àti ẹ báyìí. Mo wá fún ẹ ní last warning. Wọ́n ìjọ tí o bá tún bá mi dánwó ẹ̀wò. Sórí mo ẹgbẹ́lẹ̀, sórí ìjọ tí o bá tún bá mi dánwó ẹ̀wò, máa ń lù ẹ̀bí kókú. Ìwọ, kí ló máa ń ṣe ìwọ̀n iná? Tí o bá kí n ṣe, bọ́lá ṣe máa ń pèsè. Position pọ̀ wà nígbà kí n jókòó sí ìlú náà. Ó wá ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí lé mi lórí. Wọ́n mo tún ní kí n wọ́n ní ẹlẹ́ẹ̀kan sí mi wọ́n mọ́tara. Mo ní wọ́n ní ẹlẹ́ẹ̀kan sí. Máa ń lù ẹ̀, máa jẹ́ kó mọ̀ wípé ọmọ Mushin ni mí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ọmọ Mushin olóṣà ni mí. Máa ń lù ẹ̀bí kókú. Idiot. Wọ́n pọ̀ tẹ̀sẹ̀ wáyé. Mo ṣe wà nínú ẹbí mi.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni ẹ̀ dọ̀dọ̀, bẹ́ẹ̀ni lọ. Kí ló ṣẹlẹ̀? Ṣo fẹ́ nà mí ni? Ó dẹ̀ wọnú ọ́fíìsì mi wá bẹ́ẹ̀ ni pé nǹkan mi wà lẹ́yìn ẹ̀. Ṣé torí pé mi ò kí ń sọ̀rọ̀ nínú ọ́fíìsì yìí, gbogbo yẹn feel pé ọ̀dẹ̀ ni mí? Wá wá Adétutù, jẹ́ kí ẹnì jẹ́ last time tó máa wọnú ọ́fíìsì mi bẹ́yẹn. Jọ kí ló fẹ́ fà yẹn gan-an? O ṣe nonsense, o mọṣẹ́, mo help ẹ, ó dẹ̀ wá ń pariwo lé mi lórí, mo adjust nǹkan fún ẹ.
Ọ̀gá mà ti wà lóhùn.
Ó yẹ kí wọ́n gba permission nígbà tí mo rí mistake. Wọ́n dẹ̀ fẹ́ lọ submit àwọn documents yẹn. Mo dẹ̀ ní kí n help ẹ̀. Tí ẹ bá ṣoore, thank you lèèyàn máa ń gbà bọ̀ bẹ́ẹ̀.
Ah.
Ah! Ó ṣe mistake, mo dẹ̀ help. Mo dẹ̀ ṣe mistake. Adétutù. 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 Adétutù má. Mi mọ̀. Adétutù, down now. Adétutù. Adétutù, mi mọ̀ ọmọ kan tí ẹ tiẹ̀ ní dá mi lóhùn. Adétutù, má kó bá mi kí lélẹ̀ báyìí. Adétutù, tutù, tutù, Adétutù. Má bínú, má bínú, má bínú. Má bínú, ọkọ mọ bá mi náà, bá mi náà.
Kí ló ṣẹlẹ̀ bí? Kí ló ṣẹlẹ̀?
Mo mọ̀ ṣe kókó fún kò ṣubú tí yóò kó mọ̀. Ẹ bá mi wò ó lè má ti kú.
Ó ṣe fún.
Jọ̀ọ́, Adétutù.
Ah, okay, ó mọ̀ kan ní sùúrù, má pariwo. Ní sùúrù, ah, wọ́n ní wọ́n má pariwo.
Mo ti dákẹ́.
Ah, ó fẹ́ kí ẹnìbọ̀dì máa gbọ́gbọ́n nǹkan tá à ń sọ. Ah, nǹkan tá a máa ṣe ń sìn ni pé a máa ṣe ní òkú òru. Ó gbọ́ mi, a máa ṣe ní òkú òru. Bọ̀ màá ṣàlàyé bá ṣe máa ṣe fún ẹ sìn kí n tó ṣàlàyé fún ẹ. Jẹ́ n kọ́kọ́ pause voice recording yìí náà.
I record. Yeah, tèmi bá mi.
So nísìnyí, màá tún wá ṣe fídíò náà.
Mi mọ̀ ọmọ ẹ̀ máa ṣe báyìí fún mi.
Eléyìí ló máa jẹ́ double evidence so that tó bá cast ọjọ́ iwájú, màá fi cover ara mi.
Kò sí kó tó máa kà sí. Ìrèlè tuntun ṣàánú mi ọdẹ dídé náà. Dídé.
Ò ń lékun sí wọn, wọ́n ń léjò sí ẹ.
Ṣàánú mi ó lè máa kú ẹjọ́.
Àwọn tó ń ṣọ́ ní ta ò rí, àwọn tó ń ṣọ́ ní ta ò mọ̀.
Stop, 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 stop.
Ìwọ ń ro rèrò wọn, ṣùgbọ́n wọ́n ń ro bí rò ẹ́. Nítorí bámúbámú ni wọ́n fẹ́ yó, wọn ò mọ̀ bébí ń pọmọ ẹnìkan. Ìmọ̀ ara ẹni nìkan ló gbàyè wọn kan. Ìyà láàrin ọ̀tá làmí gbé, láàrin ọ̀tá làwà.
Mọ́mọ́, ọmọ Tara ò kí ń ṣàpàyàn.
Wọ́n gbẹ́ kòtò sílẹ̀, wọ́n bẹ́ mi lórí, wọ́n á pé wá sùn ìyà.
Adétutù, má bínú, mi ò mọ̀ ọ́ mọ̀. Mi ò lè pààyàn mọ́.
Èdùmàrè gbà mí o, gbà mí o lọ́wọ́ wọn.
Mistake ni, mistake, mistake ni. Adétutù.
Àwọn ọ̀tá tán fojú jọrẹ́. Láàrin ọ̀tá
Mistake ni. Ọmọ Tara ò kí ń ṣe apààyàn.
láàrin ọ̀tá làwà.
Ó lè pààyàn. Ó kì í ṣàpàyàn, ó kì í ṣàpàyàn, ó kì í ṣàpàyàn, ọmọ Tara.
Èdùmàrè gbà mí o.
Ó kì í ṣe apààyàn. Mi lè mọ ọmọ pàdé tutù kó. Adétutù.
Ọmọtara.
Yes.
Ọmọtara. Ọmọtara.
Yes.
Ẹbí ló mọ̀ pé.
Dá mi lóhùn nǹkan tí mo béèrè lọ́wọ́ ẹ̀.
But listen, àwọn questions tó ń bí mi yìí, á better kó má bí mi o. And not just that, ó máa ṣe láǹfààní, má mi lọ bẹ̀rẹ̀ rárá mọ́. Kó ṣe fún kankan, for your own sake.
Ah ah. Ó ṣe máa ní kí n máa béèrè question lọ́wọ́ ẹ̀. Mo rí àwọn èèyàn wọ́n kó báàgì oríṣiríṣi ńláńlá. Mo dẹ̀ rí ẹ láàárín wọn. Ah ah. Kí ló ń kó wọlé, sọ fún mi? Lóòótọ́ ìwọ ni supervisor, Mr. Supervisor, kí ló ń kó wọlé? Nínú company yìí, ó dẹ̀ ní sọ fún mi pé kí n má béèrè. Ṣé bí nínú company yìí náà ni wọ́n kó wọ̀?
Ọmọtara.
Ah, ọ̀gá.
Money laundering ló ń pè. It is called money laundering. Ọmọtara. Now you know what we do. Iṣẹ́ tá à ń ṣe nìyẹn.
Ẹ kí ni? Ọmọ ọ̀gá ní is called money laundering. Why looking at me? The word.
Listen to me. O ò ní any other option than to cooperate with us.
Right.
Láàrin èmi àti ẹ, ṣó rántí Adétutù?
Dẹ̀ rántí gbogbo nǹkan tó ṣẹlẹ̀. So, o ní any other option than to cooperate with us. Okay, this is what you will do. Gbogbo information or documentation tí Ṣùpọ̀ bá ti need lórí gbogbo transactions wa, you must oblige. Or else, you know the very consequences. Good day.
Jẹ́ ká ṣùgbọ́n tọ̀tọ̀. Jẹ́ ká ṣùgbọ́n. What's up with you?
Ẹ pọ́n wọn lé, wọn ò fẹ́.
Money laundry.
Bẹ́ẹ̀ yẹ wọn sí, wọn ò fẹ́.
Ibo ló ń lọ?
Mo ti close.
Bẹ́ẹ̀
O ti close.
Yes, sir.
ṣe wọ́n bí ẹni pàtàkì, àbùkù ni wọ́n máa wá kiri.
Okay, àwọn documents tí mo ní kó kó fún Ṣùpọ̀ ńkọ́?
Ọ̀gá, last week ni mo ṣe fún Ṣùpọ̀ ní àwọn documents kankan. Kí ni tí ń pọ̀ jù? Ọ̀gá, mi ò lè ṣe mọ́, ẹ jọ̀ọ́. Mi ò lè ṣe mọ́, sir.
Ṣó gbádùn ṣá? Ṣé orí yẹn pé ṣá? Èmi ní kó kó document lọ fún Ṣùpọ̀, ìwọ sọ fún pé ò ṣe mọ́. Ṣé bàbá ẹ̀ ló ní company ni? Oh, ó ti gbàgbé ọ̀rọ̀ Adétutù. Ó dà pé nǹkan ń ṣe é lórí. Nísìnyí báyìí báyìí bí mo ṣe ń sọ fún ẹ yìí, lọ kó àwọn document yẹn kó kó lọ fún Ṣùpọ̀ lókè. Kí ni mò ń sọ gan? Bá mi lókè, kó àwọn document yẹn kó bá mi lókè, mo fẹ́ ṣiṣẹ́ lé lórí.
Mo ní bẹ́ẹ̀ gbé wọn sórí bẹ́ẹ̀dì, wọ́n á jábọ́.
Ọ̀gá, mo ti close.
Torí ọmọ ilẹ̀ ẹlẹ̀ ni wọ́n. Àpọ́nlé kan ò sí fún wọn. Èèyà. Ìyà ń bẹ fọ́mọ tí kò gbọ́n. Ẹkún bẹ fọ́mọ tí ń sáré kiri. Máa fòwúrọ̀ ṣeré o. Múra síṣẹ́, ọjọ́ ń lọ. Àtẹ́lẹwọ́ ẹni ní kì í tán ní jẹ́.
It's alright. It's alright. But ìwọ náà bùkún o, ò ṣe dáadáa. Mo wà nílé iṣẹ́ yìí, kì í ṣe pé bóyá mo travel. Mo dẹ̀ ń béèrè lọ́wọ́ gbogbo yín pé bó lọmọdé yìí wà. Ẹ sọ pé ó ti travel, ó ti travel. Lóòótọ́ a pe nọ́mbẹ̀, nọ́mbẹ̀ ò lọ. But ìwọ mọ̀ yìí pé nǹkan báyìí nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ nílé iṣẹ́ yìí. Ṣé bẹ́ẹ̀ ni mo jẹ́ sí ẹni tó fi lè sọ fún mi?
Èmi náà kọ́, sir. Tí bá sọ fún yín látijọ́ yìí, nǹkan tí jọ mí lójú àti Dàmọ́lá máa ṣe fún mi, òun ló ń dẹ́rù bà mí. Torí ẹ̀ ní ìgbà tí mo ò lè fi sára mọ́ náà ni mo ṣe ní kí n wá bá yín.
It's okay, it's okay, it's okay. Pẹ̀lẹ́. So Dàmọ́lá ó mọ gbogbo nǹkan tó ń lọ.
Bẹ́ẹ̀ni sir.
Ó wá fi ń threaten ẹ, àbí?
Ojoojúmọ́.
Mi ò fẹ́ kó ké mọ́. Fi Dàmọ́lá lẹ̀ fún mi. I know what to do. Ó ti yẹ. Lọ fọkàn ẹ balẹ̀. Just stop crying. You can go back to your office.
Kí ẹ ṣe, sir.
Ó mà ṣe o. Ìdá.
Ìdákẹ́.
Oh yes.
Ìdá bíi ti báwo?
Ìdẹ́ ẹ ló máa pèrè ẹ̀ lẹ́rú. Sórí gbogbo òṣì tó ń ṣe nínú ilé yìí, màá jẹ́ kó yé ẹ. Níwọ̀, mo dẹ̀ gbé ẹ, mo gbé ẹ gẹ̀gẹ̀, mo gbé ẹ sórí bẹ́ẹ̀dì àfìgbà tó jábọ́. Ó rí gbogbo rádaràda tó ń ṣe ń lé mi ni. Kí lọmọdé yìí ṣe fún yín?
Kò yé mi o.
Kò lè yé ẹ, kò lè yé ẹ. Nítorí gbogbo ìwà tí wà àti jọ mí lójú wù. Dẹ́ẹ̀ ń fi ilé iṣẹ́ mi ṣe money laundry, gbogbo ẹ̀ báyìí ló ti tú sí mi lọ́wọ́. Ẹ wá sọ pé ọmọ tara tó jókòó yìí, Ipe ó pààyàn. Àtìgbà yẹn lọ́kàn ẹ ti dàrú, kò lè jẹ́ kò lè mú. Iṣẹ́ ẹ̀gbọ́n ò lọ déédéé, kò ní orí tó ń rò mọ́. Áńgẹ́lì tèmi ló dẹ̀ jókòó yìí. Àtìgbà tẹ́tí tẹ́tí láìfọ̀ ẹ̀ kò ronú straight mọ́. Ó ti yà fẹ́ ti iṣẹ́ mi. Kí lọmọlọmọ ṣe fún yín? Ṣe fẹ́ pa ni? Ìwọ tó tún péré ẹ lọ́mọ mi, ó kàn gbé ó gbé orí for nothing. Kòròfo ló wà nù brain ẹ. Ìwọ tó yẹ ká sáwá bá, so o máa ronú proper. O ò ronú straight now débi pé o máa darí ilé iṣẹ́. Look here, ibi tó sìn mí dé yìí, ó tó gẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ ibi tó ti ń bá mi bọ̀. Bọ̀ ibi tó gbé mi dé yìí, mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Ibi tó fẹ́ máa mú mi lọ, mi ò lọ, mi ò ní tẹ̀lé ẹ. Look here, ìyí ẹ wá gbé ẹ tó ń bí ni òun ṣe ọmọ mi. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ sà, òun ṣe ọmọ mi rárá. Ìyí ẹ wá ṣọmọ ọ̀dọ́ ni. Olórí ẹrú nìyẹ́ ẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ìyí ẹ gbé ẹ jù ú lẹ̀, ó dẹ̀ sátẹ̀ lọ́kùnrin lọ. Ó máa dé, ó máa dé là ń retí. Up till now kò dé. Òun ló jẹ́ ká dẹ̀ pọ̀ mọ́mọ́tọ́ nínú ilé yìí. Wípé ká fi ọlá tó ẹ, ká fowó tó ẹ, ká fowó bẹ́ẹ̀ lò. Kí ìwọ náà jẹ́ èèyàn kó lè wúlò fún rẹ. Pọ̀ mọ́ á rí i pé ọmọ lásán ìkejì ajá ni ẹ.
Ẹ pọ́n wọn lé, wọn ò fẹ́.
Wá gbọ́, look here, Dàmọ́lá tí à ń pè ẹ́, èmi tí mo sọ ẹ́ ní Dàmọ́lá ni.
Bẹ́ẹ̀ yẹ wọn sí, wọn ò fẹ́.
Ó dá náà dà, náà dà ó dà, Dàmọ́sì ni ẹ́.
Bẹ́ẹ̀ ṣe wọ́n bí ẹni pàtàkì, àbùkù ni wọ́n máa wá kiri.
Ó dá dọ́gbù sisi débi pé o máa da òkòlò. Dàmọ́lá, látẹ̀lé yìí lọ, mi ò pè ẹ́ ń Dàmọ́lá mọ́.
Mo ní bẹ́ẹ̀ gbé wọn sórí bẹ́ẹ̀dì, wọ́n á jábọ́.
Dàmọ́sì ni ẹ́, wọ ọmọ lásán ìkejì ajá yìí. Mo rò bí ó máa jẹ́yàn láyé ẹ ni mo ní kí n fọlá tó ẹ.
Torí ọmọ ilẹ̀ ẹlẹ̀ ni wọ́n.
Lẹ́yìn tí mo sọ gbogbo ọ̀rọ̀ yẹn fún chief.
My dad.
Yes. Wọ́n dẹ̀ ní pé àwọn máa yanjú ẹ̀. Kò pẹ́ náà ni mo dẹ̀ gbọ́ pé chief ti kú. Kò sí nǹkan tí mo lè ṣe sí, kò sí anybody tí mo lè sọ fún. Torí ojoojúmọ́ ni Dàmọ́lá ti jọ mí lójú. Wọ́n máa ń threaten mi pẹ̀lú fídíò Adétutù. Ọlọ́run mi ò dé mọ́ mọ́ mi ò máa máa pàdé Tutù. Kò wù mí kò náà kú.
It's okay. It's okay. It's okay. It's okay.
Kò wù mí kò kú.
It's okay. So they've been using Tutu's death to blackmail you.
Bẹ́ẹ̀ ni sir. Bẹ́ẹ̀ ni sir.
Ṣé ìgbà tí Tutu dẹ̀ ti kú, ó ti fi lálàá rí tó ń lé ẹ lójú oorun àbí?
Mi fi lára rí, mi mọ̀ọ́mọ̀ pa, mi ò mọ̀ọ́mọ̀ pa, mi ò fi lára rí.
Ṣé o sì lè rántí ohun Tutu tó bá gbóhùn ẹ̀ lójú oorun, ṣé o lè rántí pé Tutu ló ń sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ ni, a jọ ṣiṣẹ́ dáadáa.
Ó túmọ̀ sí pé ẹ close.
Ah, close but àmàjọ iṣẹ́ máa ń pa wá pọ̀ dáadáa.
Ó ṣáà mọ bóhùn ẹ̀ ṣe rí.
Bẹ́ẹ̀ ni.
Okay.
Bẹ́ẹ̀ ni.
I'm gonna make a call.
Kékeré mẹ́pẹ́ mi mọ̀ọ́mọ̀ pa. Mi fẹ́ sọ̀rọ̀ láti jọ ìtorí mi ò mọ̀ọ́mọ̀ pa, ẹ̀jẹ̀ máa pè yàn kankan.
Hey, babe, calm down. Okay, okay, do, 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 do. Farabalẹ̀, farabalẹ̀. Ṣé o ti gbọ́? Ṣé o believe pé mi ò lè harm ẹ? O believe, àbí?
Mo ti gbọ́ sọ. Bẹ́ẹ̀ ni sir.
Let me just make the call first. Farabalẹ̀. And I want you to be quiet tí n bá ti make call yẹn. I don't want you to say a word. I just want you to listen. Ṣé o ti gbọ́?
Okay, sir.
Shh. Hello, Tutu.
Hello, who's this please?
Ọba ló ń sọ̀rọ̀.
Ọtí láti Amẹ́ríkà ni? Because Nigeria number ló fi ń pè mí yìí o.
Yeah. I've been in Nigeria for quite a while now. Mo lè kí n fi Nigeria number pé ẹ. Ṣé wàá pa? Mo gbọ́ wọn kan ni. Mo dẹ̀ wò pé ó yẹ kí n béèrè lọ́wọ́ ẹ̀. Ṣé làwọn kan ń gbé rumour kiri tó ní pé olódì ẹ̀ ti kú? Ah, mo á ní Tutu ti kú kẹ̀. Mo tún rí fọ́tò ẹ̀ gan, wọ́n ní pé ó ti kú. Ṣé lóòótọ́ ni? Ṣé o ti kú?
Oríṣiríṣi, èmi ò kú o. Ah, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn, Akọ̀dà bí ọgbọ́n ni. Àbúrò ẹ ló máa threaten life mi tó ní mo gbọ́dọ̀ ṣe. Ó ní pé tí mi ò bá ṣe, òun máa pa mí, òun máa ṣe. Ó ṣáà sọ oríṣiríṣi láti fi lè implicate Ọmọtara. Èmi ò kú o, Ọlọ́run jẹ́ kí n rí kú.
A dúpẹ́, o ṣé gan. So set up ni.
Adétutù kú.
Láàrin ọ̀tá la
Àpò wọn mú mi láti jọ ẹ̀yìn. Thank God, mi ò lè pààyàn.
láàrin ọ̀tá la wà.
Ọlọ́ṣẹ̀.
Mo ní láàrin ọ̀tá la gbé.
Adétutù ti kú.
She's very much alive.
Láàrin ọ̀tá la wà.
It's okay. Mi ò mọ̀.
Òun finú kan bá wọn lò, wọ́n finú méjì bá ẹ lò. Òun lékú sí wọn, wọ́n léjò sí ẹ.
Oh.
Àwọn tó ń ṣọ́ni ta ò ní.
Ṣé àwọn tó sọ fún bẹ̀rẹ̀? Bẹ́ẹ̀ni ma. Oh, good afternoon, sirs.
Yeah, good afternoon.
My name is Jomiloju. This is the Judge's Enterprise. Kí la lè ṣe fún yín?
Yeah, I'm Officer Olayinka Odetola from the Great Police Station. So I can need you for one or two things ní àgọ́ wa.
Stella, ó sọ fún mi pé àwọn ọlọ́pàá náà ń bẹ̀rẹ̀.
Mi mọ̀, wọ́n kàn béèrè orúkọ yín náà ni.
Sorry, I think there is a mistake somewhere. Èmi kọ́ ni mo ní company.
Okay.
So màá wọlé lọ, màá lọ pé àwọn tó ń represent company, àwọn tó jẹ́ òpómúléró ilé-iṣẹ́.
Sherry ma.
Yeah, but you are Miss Jomiloju.
Yeah, but èmi kọ́ ni mo ní company. Àwọn òpómúléró ilé-iṣẹ́ yìí, mo lè pè wọ́n kán wá yọjú sí yín.
Okay.
Excuse me.
Sherry ma, mẹ́rin Mrs. Jọmilójú, wait. Ṣé nǹkan tí wọ́n fẹ́ rí fún lágọ̀ọ́ wa, kò ń ṣe nǹkan tí ó le, wọ́n sọ pé ṣe.
Àbí?
Ṣé understand? Ní advice tí máa fún yín ní pé kí n má sọ anything. Torí kò tẹ́ bá sọ, ó possible kí wọ́n lo against yín ní court. So just move, ma.
Ẹ jọ̀ọ́, mi ò lè move. Èmi kọ́ lẹni tẹ́ ń wá. I'm sorry, Stella. Ìgbà tó sọ pé ó ń béèrè èèyàn tó mọ̀ pọ́lọ́pàá ni wọ́n, ṣé orúkọ mi gangan ló dá fún ẹni? Bẹ́ẹ̀ni mà.
Yes.
Miss Jomiloju.
Move, ma.
Okay.
So can you just move?
Ẹ jọ̀ọ́, you guys are gentlemen. Mo rójú yín, mo rí pé ojú ọmọlúàbí ni yín.
Àwa náà fẹ́ rọ̀ fún yín ni, madam. Hello.
Advice yín kí n má sọ anything. Just move.
Hello.
This is your friend.
Move!
Hello.
Ọ̀rẹ́ mi lè jẹ́ náà.
Move, ma.
Hello.
Ma rọ̀ fún yín o.
This is an embarrassment. Oh,
Bẹ́ẹ̀ pọ́n wọn lé, wọn ò fẹ́.
Hello, can you just move?
Ah, no, no, no.
Eh.
Hey,
Bẹ́ẹ̀ yẹ wọn sí, wọn ò fẹ́.
Stella, why èmi kọ́ ni mo ní company.
Bẹ́ẹ̀ ṣe wọ́n bí ẹni pàtàkì, àbùkù ni wọ́n máa wá kiri. Mo ní bẹ́ẹ̀ gbé wọn sórí bẹ́ẹ̀dì, wọ́n á jábọ́.
Mr. Man. Jọmilójú ti jẹ́wọ́.
Torí ọmọ ilẹ̀.
Ó ti jẹ́wọ́ gbogbo bẹ́ẹ̀ ṣe sọ wípé Ọmọ́tárá pa Adétutù tó dẹ̀ jẹ́ pé ń ṣẹlẹ̀ gbé Adétutù travel out. Ó ti jẹ́wọ́ gbogbo bẹ́ẹ̀ ṣe ń fi company chief bẹ́ẹ̀ ṣe fi ń ṣe money laundry. Ó ti jẹ́wọ́ bí ẹ̀yin méjèèjì bẹ́ẹ̀ ṣe gbìmọ̀ pọ̀ tí ẹ pa chief. What do you have to say?
Officer, ẹ máa wọ àwọn obìnrin o. Kí ni máa wọ wọn ló ń tì mí gbọ́ngbọ́ngbọ́n, ló máa ní kí n ṣe báyìí, ló máa ní kí n ṣe báyìí. Olórí burúkú àwọn obìnrin. Ah, kí ló tí jọ ṣe, kí ló tí jọ sọ tó ti di pé ó ti ń jẹ́wọ́ àtẹ̀yí tó ṣe àtẹ̀yí tí ò ṣe. Wọ́n ní wọ́n mú. Ẹ wá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, officer. Ẹ ṣáà jẹ́ ká ṣe kinní yẹn láàárín mi àti yín. Tẹ́nì kankan ò ní mọ̀. Ẹ jẹ́ ká dá gbogbo ẹjọ́ yìí, ẹ jẹ́ ká dá lé lórí. Ṣé get ká mú bá ṣe máa yí gbogbo, if possible gan bóyá ká poison yẹn, ká pa, ká dá gbogbo ẹrú so that wọ́n fi tó máa fi rójú tu ẹjọ́ yẹn, wá rí pé òun gangan ló wà at fault, ẹ wá lè yọ èmi kúrò. Àmọ́ ẹ̀ ní ṣe lọ́fẹ̀ẹ́, officer, ₦20 million ni màá fún yín. Officer, owó wà ìfàyẹ̀wò tó bá fẹ́ kí n dùbúlẹ̀, máa dùbúlẹ̀. 40 million máa fún yín. There is money, there is money. Kò lè sí nǹkan tẹ́fẹ́ tí mo ṣe fún yín. Àwọn ẹjọ́ bá mi ṣe.
Ọ̀gá, gbogbo nǹkan tó sọ pátápátá ó ti wà recorded. Tí o bá ti déwájú adájọ́, kó wá tún gbogbo ẹ̀ sọ pátápátá. Ṣó ti gbọ́?
Officer, kò ní bẹ́ẹ̀ kí ni mo tí ì sọ.
Yes. Mo fẹ́ fún èmi lọ wíìkì ẹ̀kọ́.
Ọ̀rọ̀ ìtàn ni yóò dà lọ́la o. Ohun tá a fò ní ṣe.
Wéré o. Ẹ tó lọ bá wọn, wọ́n yẹ gbé ọ sí pè ní. Ẹ pẹ̀sẹ̀ fúnjà lọ, mo fẹ́ rí ìyá yín. Àbórí ń ta yín ni. Nǹkan kan mo rántí tí mo ní sáré wá ta olólobó. Mo sì mọ̀ pé yóò dùn mọ́ létí, yóò sì sí déédéé ara rẹ̀. Mo fẹ́ rántí pálágbára ni ọ́. Kò sì ní dà kọ́sàn tó rí gbajúmọ̀ tí ọ̀rọ̀ Ó jẹ́ pé yòókù lásán ní ìjẹ́. Wọ́n fẹ́ rán ọ létí kíní kan. Bí bàbá mi bá pawó tó fèrè ìjòbí tó rí gbé àbálòrè. Wọ́n gbàgbé pé mi ní di balógun ìlú yìí. Bí balógun bá wá ṣe bẹ́ẹ̀ tó fẹ́ yà lóde, agbára fẹ́ra wọn ni. Èmi rẹ̀ lájọ mọ́ sọkọ àtìyàwó lé wọn lórí ní ìlú yìí. Mo nífẹ̀ẹ́ rẹ̀. Mo sì mọ̀ pé wọn náà lè fi mí sílẹ̀.
Wo gbogbo atótónu rẹ pátá ni mo gbọ́ o. Àmọ́ bí n bá sọ abẹ̀bẹ̀ mi sókè ní gbàgbà, fìjàbí bí pẹlẹbẹ ní òmùlélẹ̀.
Àwọn ọmọ.
Èmi ọmọlẹ́wà n ní ọ̀fẹ́ o, jáde mọ́ bá.
Ṣé yóò rí pé ẹ̀gbọ́n yín yá àgbàdo fẹ́yìn gbà lásán? Ìgbìyànjú wo lẹ tí try lórí pé ẹ fẹ́ bímọ yìí?
Ṣé mo sọ fún ẹ pé inú mi bàjẹ́ ni? Ṣé mo ní inú mi ò dùn ni? O ò mọ nǹkan tó ṣẹlẹ̀, o ò mọ how this whole thing is. You don't know how we got to this situation.
Màmá, kí ló ń ṣe yín náà? Kí lẹ́ forí burúkú rẹ̀ fún yín, màmá? Ẹ wá òkè, ṣé ẹ̀ ń gbàdúrà fún freedom sí? Ẹ́ kọ́ tún yín lẹ̀ báwo? Ẹ̀yin tó yẹ kó kẹ́ rọra farabalẹ̀ síbi kẹ́ kú sẹ́wọ̀n.
O ní láti máa bá wèrè rojọ́. Ẹ ti mọ̀ pé wèrè ni bàbá yín. Ìwọ náà wo orú ẹja tí mo gbé sínú abọ́ fún ẹ. O ní pé wèrè ni ẹ, o lápọnlé rárá o.
Ẹranko tẹ́ fi ṣèyá, olórí burúkú má ṣàǹfààní obìnrin. Ṣèbẹ́ gbọ́n ṣé mo bu no wọ́n fẹ́ máa kọ́ ẹ̀yin ọmọ mi sí mi.
No, ìwọ káwọn ọmọ tèmi sí mi kọ́ máa lè rò pé ìyàwó ò mọ jẹ́ sè. Wọ́n fi oyún mi jẹ́. Ẹbí ẹ̀ bá sọ tó ṣe fún mi.
Adélé yín ànírọ́ ọmọ bomi fún wa mú. Wọn ní ní girama ìyàwó ẹ̀kọ́. Fẹ́mi tó gbọ́ máa kí mi ń jẹta ọmọ mẹ́ta ló ti bí. Tí ò bá ti lóyún, ẹ má jẹ́ kí rí yín lẹ́nu ọ̀nà mi yìí o.
Ṣé nǹkan tó jẹ́ kí tí mi wá gbọ́ lélẹ́yìn? Bó tó bá yẹ pé àwọn náà bí mi, ṣé wọ́n máa wish pé kí n fi oyún ṣe wedding?
Kí ló ṣe yẹ gan pàápàá náà? Tó bá sọ wípé òkè o fẹ́ jẹ́ ọmọlúwàbí, tó wọ́n sọ irú ọ̀rọ̀ yẹn, ṣé bó ṣe máa sọ̀rọ̀ nìyẹn? Bí ṣe máa sọ̀rọ̀ nìyẹn àbí?
Àwọn ọmọdé yìí láti wá ìyá wọn lọ kí wọ́n tó lè bímọ.
Wàláì.
Like you want to see your mother. Are you ready to die?
Can you imagine? Ṣé o gbọ́ nǹkan tí wọ́n ń sọnù lé fún mi ni? Wọ́n dẹ̀ believe pé kémi náà gbàgbọ́ pé bó ṣe rí nìyẹn.
Ẹ̀sùn lóòótọ́ ni mọ́mí sọ̀rọ̀ sí bọ́ mo ti bẹ̀ ẹ́, ó dẹ̀ lóun ti gbọ́.
Each time tí bá ti bá ọkọ mi sọ ọ̀rọ̀ yẹ́ yìí, ah, ó máa ń di wàhálà láàárín wọn.
Why your mom? Why kí ló dé? Sọ́pẹ̀ mi lájẹ ni.
No, mọ́mì, kò ń ṣẹ̀yìn mà.
Ọ̀gá wọn pọ̀ gan, bó lé wọn dànù ni ọkọ̀ bùkátà wọn wá bí ni.
Ẹni tí mo mọ̀ ní ìyá nìyẹn. Ẹni ọ̀dà ìyá tó bá jáde láti anywhere kò ń ṣèyá sí tèmi.
Èwo ló ṣì gan mọ̀ ń sùn ó forí olórí burúkú kan òfin disturb brain mi. Kí ló ṣe ìyá wèrè yìí náà? Ó yá, hello, ó yá, dìde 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 bẹ́ẹ̀, dìde dìde bẹ́ẹ̀ kó máa fẹ́ mi. Àwọn ẹ̀kọ́ olórí burúkú ẹ̀ máa kọ́ lórí ìdúró ìdúró ló máa sùn sí lónìí.
Ẹni Ṣàngó tójú ẹ̀ wọlé ní bá wọn gbọ́ bá kó sùn.
Ìyá Àdìjà, ẹ fẹ́ ṣe òfò ayé àbí? Ayé yìí fẹ́ bàjẹ́, ṣàtàjú ọjà lọ, tẹ wá gí ẹbọ sí ìsọ̀ mi. Ṣé mọ̀ pé gbogbo yìí ti ṣe ní ìsọ̀ yìí, eléyìí lè máa fi ṣàṣemọ́.
O ò lè send anything sí olórí burúkú yẹn ló ń bá sọ̀rọ̀ àbí ọ̀lẹ́dàrún yẹn ló ń bá sọ̀rọ̀.
Báwo lè ṣe máa approach fiancé mi bẹ́ẹ̀ yẹn? Ó dá now. That's so nice.
Àbí kò fẹ́ dáa fún ẹni tó fẹ́ fẹ́ ni? Ayé ẹni tó fẹ́ fẹ́ ò ní ra kò ní rọgbà fún.
Ilá ẹ̀ ń ga ju onírè lọ. Ìwọ lẹ́nu tán lè fi nà tí.
Ńgbà tó máa gbé mọ́tò yìí fún mi, ò ní kí n má ṣe fàájì tí n bá fẹ́ mu nǹkan kí n mú, ò ní kí n má ṣe bẹ́ẹ̀.
Ṣé iṣẹ́ nìyí tó gbé lọ́wọ́ yìí? Ẹ́ èwo ń ti yahoo? Ṣé nǹkan tó yẹ kó gbé dání láàárọ̀ kùtùkùtù ayé ẹ̀ ní?
Kí ló ṣẹlẹ̀? Yẹ́ ṣe bí lọ́nà pọ́pọ́ ní ṣọ́ọ̀bù sí ṣọ́ọ̀bù.
Máa gbọ́, jẹ́ kí n máa sọ fún ẹ kó máa gbọ́ níbi tó ti ń gbọ́n sí i. Sórí nǹkan kò gbọdọ̀ ṣé ọmọ mi o.
Kí lélẹ́yìí? Yé ayé mi o! Ọmọ mi, ọmọ ẹ̀wọ̀n bó ṣe sọmọ mi.
Ẹ wo ọ̀rọ̀ hospital yẹn, àwọn dókítà lè fi gbogbo ẹnu sọ̀rọ̀ fún yín tán. Ẹ wo bóyá ń sun mi lára bẹ́ẹ̀ tó gùnkè àràfà.
Gúdẹ̀ rèé.
Gúdẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Àbúrò rẹ gangan mọ̀ ń sọ pé gúdẹ̀ ọ̀hún. Àbúrò rẹ ti kúrò léèyàn lásán mọ́, wọ́n ti dòòṣà.
Iṣẹ́ ọkọ lè fẹ́ gbé bàdà.
Èmi ni, èmi ọmọ yín Adérónkẹ́ ni.
Mo rí ọ, ṣé kí n fi kú kọ́ra mi lọ́rùn ni?
Kí ló dé? Kí ló dé? Mi ṣe òkòwò.
Láti bó Tó bá jẹ́ pé o mọ nǹkan kan nípa nǹkan tó ń ṣẹlẹ̀ sárábìnrin yẹn, tell me.
Ibo láti rán tó fọmọ́tò.
Tó o bá lè bá mi sọ, sọ fún yẹn.
Mo dúpẹ́ fọlọ́run bó ṣe mí lóore tó pọ̀, oore ìdùnnú, oore ìfọ̀kànbalẹ̀, oore tí gbogbo ojú rí tó ń kọ sára.
Ẹ̀yin ló yẹ kí n bi pé báwo lára àbúrò mi bò lẹ bá dé nínú ẹgbẹ́ yín.
Ìlọ́sọ̀gùn bàgẹ̀bàgẹ̀ àdàbà bàkúta lọ́dọ̀ tá a lọ tá lọ́lọ́ kò sógbólógbò ẹyẹ tí rákòpin ọ̀run. Iṣẹ́ laago ṣe é kú bí bá a ṣe tiẹ̀ ọ̀bá ṣe kò sí ti bá a láti ọ̀la kìràkìtà tiẹ̀ ní dọ̀rọ̀ fún wọn.
Ohun tá a foni ṣe o. Ọ̀rọ̀ ìtàn ni ó dà lọ́la. Ọ̀rọ̀ ìtàn ni ó dà lọ́la. Ohun tá a foni ṣe. Ọmọ mi máa fọ̀la ṣeré o. Ọ̀rọ̀ ìtàn ni ó dà lọ́la. Àtẹ́lẹwọ́ ẹni kì í tán ní jẹ́ o. Ohun tá a foni ṣe. Torí bá òróhùn gbámú o. Ọ̀rọ̀ ìtàn ni ó dà lọ́la. Ìyà á sì jẹ́ Níkẹ́. Ohun tá a foni ṣe. Ẹ bá mi wí fún kó gbọ́ òwe.